Gbọ́mọ pọ̀. Iṣẹ́ ọkọ ṣe lára oko kọjá ọpẹ́ orí. Òbó obìnrin kan kò lè ká rárá.
Ah.
Ọba tí ń pínrẹ̀ ayọ̀ fẹ́ nìkan. Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Ọba tí ń pínrẹ̀ ayọ̀ fẹ́ nìkan. Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Ó sọ lórí burúkú dolórí. Tèmi kọ́,
Princess Adéṣẹ́wà, mo sùn lọ́rùn mi, ó dùn mí gan.
Oníròbìnú jẹ́, ó sọ wọ́n dà láyọ̀. Tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Dákun ṣàánú fún mi, sọ mí dà láyọ̀ ni mo tọrọ. Àmì ńlá Olúwa mi, àmì àṣẹ. Oko tó jojú gbèsè ó fi fáwọn kan. Oko tó jojú gbèsè. Tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Àrísítọ́ oko ó fi fẹ́ lòmíràn. Mi ò fẹ́ o, mi ò fẹ́ Ọlọ́run mi, mi ò fẹ́. Ọba òkè dákun gbà wọ́n kọ́ wa. Mo tí ó tẹ́ mi lọ́rùn ṣe bẹ́ẹ̀. Àmì ńlá Olúwa mi, àmì àṣẹ. Lọ́wọ́ ogun ìṣẹ́jú 2. Àmì ńlá, àmì ńlá Olúwa mi, àmì àṣẹ. Òbò tó ń fàtẹ́gùn ó fi fáwọn obìnrin kan. Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Èyí ó dẹnu kọlẹ̀ ó fi fẹ́ lòmíràn. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, Ọlọ́run mi, mi ò fẹ́. Má jòbó mi ó relédè mi ò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Àmì ńlá, àmì ńlá Olúwa mi, àmì àṣẹ. Ọlọ́run tó ṣẹ̀dá òǹdó tó lọ́dọ́ kó ládó tó múre bọ̀ wálé. Tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́. Ló ṣẹ̀dá ìgbàrà òkè tó lọ fẹ́ pọ̀ nígbàrà òjò tó bá bàrà bọ̀. Èdùmàrè tó dánmú rọ̀rọ̀ ló dá pẹlẹbẹ. Ṣàánú mi Olódùmarè. Ṣàánú fún mi, má jẹ́ kẹ́lẹ́pọ̀n mi ó bọ́.
Kẹ́lẹ́pọ̀n mi ó bọ̀, má jẹ́ kẹ́pọ̀n mi ó bọ́ lọ́wọ́ mi, Olódùmarè. Má jẹ́ pàdánù oko.
Thank you. Ṣàánú fún mi o, má jẹ́ pọ̀n mi ó bọ́.
Má jẹ́ kẹ́pọ̀n mi ó bọ́ o, má jẹ́ kẹ́lẹ́pọ̀n mi ó kú, má jẹ́ pàdánù oko orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Yọ́nú sí mi, má jókòó mi ó dàkọ̀tì.
Má jẹ́ kókò mi ó dàkọ̀tì lẹ́nu oko ọkọ mi, Olódùmarè.
Ṣíjú àánú wò mí, má yọ̀rọ̀ oko lọ́rọ̀ mi.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi, má yọ̀rọ̀ oko lọ́rọ̀ mi títí wọ́n fi wọlé sùn.
Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan. Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan. Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, aṣẹ̀dá ọ̀run, ìbà rẹ ni mo ṣe. Ẹ má bínú, mi ní lè ṣe kinní lẹ́nìí torí mo sùn lọ́rùn mi, ó dẹ̀ ń dùn mí gan. Tó bá yẹ pé mo ti jáde lánàá ni, mi ní jáde lénìí, bọ́ torí pé mo ti sọ pé mo ní láti wá ṣe show yìí lénìí. Kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀ show yẹn, ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ṣé dáadáa ni mo bá yín? Ẹ jẹ́ kí n kọ́kọ́ clarify àwọn nǹkan kan náà. Number one, èmi ni mo ní ojú mi. Mo wà mo èmi mo máa dey take responsibilities fún actions mi. Ẹ jẹ́ kí n clarify àwọn nǹkan kan. Mo máa ń wo show tó bá wù mí láti wò. Mi ò ever come láti wá deny pé mi ò kí ń wo show rí. Mo ń wo shows, bẹ́ẹ̀ àwọn show tí mi ò kí ń wò, of course it is commonsensical. Tó bá ń bú mi, tẹ́tí ò bá gbọ́yìn kì, inú ò kì í bàjẹ́. Tí o bá tó bá mọ̀ wípé nǹkan affect mental state ẹ, tó dẹ̀ wá ń get ara ẹ̀ involved nínú ẹ̀, dẹ̀rú mi pé yàn ti ya wèrè. Gbogbo rọ̀tìrọ̀tì tó kọjá lọ, wàláì kò sí tí mo wò ń bẹ̀. Olódùmarè ń gbọ́, mi ò rí. Mo dẹ̀ deliberately má rí ni nítorí pé ó máa affect me mentally. So nǹkan tó bá máa affect mi, mi ò ní wò ó. Kò wá mí pé mi ò kí ń wo shows. Àwọn shows mi ò bá wò, tí bá rí bí tó ti ń ṣépè fọmọ, Àbí tó ń ṣépè, mo lè má dúró ń bẹ̀, mo lè má dúró. But pé wọ́n ń ṣe show, mo ń wo show. Kò wá mí pé torí pé mo ti ń wo, èmi ni mo lójú mi náà. Ibi tó bá dẹ̀ wù mí ni mo lè fojú mi lọ. But ibi tó bá ti ní pé rọ̀tìrọ̀tì ìgbé bú, of course mi ìfẹ́, mi nífẹ̀ẹ́ wà battered, mi ní wò ó. Àwọn tó bá gbé wá bá mi gan, mo máa bínú sí wọn ni, mi ò fẹ́ rí. Ọlọ́run dẹ̀ ń rí mi. Ibi tó bá ti ń bú mi àbí tó ń ṣe show tó ń bú mi, mi ò ní wò ó, mi ì dẹ̀ fẹ́ rí. Mi ì dẹ̀ ní wo ibi tí wọ́n bá ti ní pé wọ́n ti ń ṣépè fọmọ àbí wọ́n ń ṣépè, mi ì ní wò ó. Bẹ́ẹ̀ tó bá ti ṣe pé wọ́n ń ṣe show, wọ́n ń sọ̀rọ̀, ó ń pààyàn lẹ́rìn. In fact, tí bá rí ibi tí wọ́n ti ń ṣe show tó ń pa mí lẹ́rìn, tó jẹ́ tó dẹ̀ téèyàn lè kọ́gbọ́n bẹ̀, mo lè comment, mo lè comment. But mi ò kí pretend pé bí mi ò kí wo show. Mo ń wo. Ó kàn jẹ́ pé ìsìn ló jẹ́ pé àwọn ọkọ̀ mo block mi ti, àwọn ọkọ̀ wà tẹ́ pé mi tiẹ̀ fẹ́ rí wọn mọ́. Wọ́n ṣe show dáadáa o, wọn ò ṣe show dáadáa o, mi ì fẹ́ rí mọ́. But yí pé ẹni tó pé Facebook bá gbé wá fún mi tí mi ò block, tó bá yẹ pé wọ́n ṣe show dáadáa tí ò sí ebu, tó kọ́ ẹ pé nǹkan tó ń pààyàn lẹ́rìn, máa wò ó. But téèyàn bá ń bú mi, bóyá wọ́n ṣe show tó pọ̀, mi ò ní wò ó. Ọlọ́run ọba rí mi pé mi ò ní wò ó, àfi táwọn èèyàn. Èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn tó ń pè mí ló jẹ́ kí n mọ̀ pé ó serious. Bó ṣe ń pè mí, bó ṣe ń pè mí, tẹ́lómi máa pè mí tó máa bú sẹ́kún, báwọn mi ṣe ń fún mi lówó pé àwọn mọ̀ pé mo ti lose a lot, kíní kan fídíò tí mo ṣe, òun ló jẹ́ kí n mọ̀ bó ṣe. Mi ò wò ó torí pé mi ò fẹ́ wà affected. Kì í ṣe pé bí mo tóbi jù láti wò àbí mo ò fẹ́ wà affected, mi ò ṣe wò ó. But kò wá mi pé mi ò kí ń wo shows, of course, but mi ò dẹ̀ kí n appreciate kí n gbé show wá bá mi. Ìyẹn number one. Number two, mo ní rights manager. Mo tún sọ, mi ò fi ọwọ́ ara mi report any page rí. Ọlọ́run rí mi. Ìwọ tó o bá ní picture mi lórí page ẹ àbí Yínká TNT yẹn, because it's a trademark name, mo ti trademark ẹ. Ìwọ tó o bá ní picture mi àborúkọ mi, ọdún 10 ẹ̀ ní kájápẹ́ láyé ẹran ògún ni, right manager mi máa pick ẹ up, á dẹ̀ strike page ẹ. Tó bá ní good rapport àbí good relationship pẹ̀lú mi, tó bá pè mí, irú Zimama ń sìn, tó bá pè mí, ẹsẹ̀kẹsẹ̀ ní ma. Èmi ò kí ń ṣe nǹkan kan lórí page yẹn. Mo ní strong backbone tó ń ṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo gbé Zimama sórí phone, mo dẹ̀ gbé bọ̀bọ̀ yẹn sórí phone pé ó yá, yọ page bọ̀bọ̀, yọ page ẹni kúrò. But tí right manager bá mú page ẹ, èmi ò ní mọ̀, ìwọ ló máa mọ̀. Tó bá mọ̀ pé o tó gbangba sùn lọ́yẹ́, o ní good relationship pẹ̀lú mi, pé mi mo máa ọ̀dẹ̀ ẹni tó máa yọ kúrò. Bẹ́ẹ̀ tó o bá ní good relationship pẹ̀lú mi, o ò ní pè mí. Èmi ò dẹ̀ ní mọ̀ pé right manager mú page ẹ. So tí n bá ti sọ̀rọ̀, tí wọn náà sọ̀rọ̀, of course page ẹ máa ó máa strike page ẹ ni. Kò sí page kankan níwájú ọba ayé àti ọ̀run tí máa jíyìn fún tí mo ever report fúnra mi. But ẹ lọ wo bí right manager ṣe ń ṣiṣẹ́. Tí right manager bá gbé wá sí ọ̀dọ̀ admin mi, ṣe mọ̀ pé admin mi ò lè mọ everybody, èmi ni máa mọ̀, but kò ní dọ́dọ̀ mi torí pé mo èèyàn ti wà tí mo fi sí in charge ẹ̀ tó ń ṣe. But tí ẹni tó affect bá get back sí mi, máa sọ fún, just like what I did yesterday, máa pe admin manager mi, ó yá, lọ yọ page yìí kúrò, lọ release ẹ̀. But ẹni tó bá ní picture mi lórí page ẹ̀ àbí o ní orúkọ mi lórí page ẹ̀, that Yinka TNT, lọ yọ, lọ yọ, torí pé right manager kò bá pé oṣù 10 èní. Irú ẹ kíní tí wọ́n pick lórí Zimama lánàá, time tí Tani Olohun ṣẹlẹ̀ yẹn náà ti ṣe show yẹn. So kò bá tó ọdún 10 èní, right manager máa pick ẹ̀ up. Tó bá dẹ̀ pick ẹ̀ up, wọ́n á ta sí page ẹ̀. Mi dẹ̀ ní sọ̀rọ̀. O ò lè bú mi, kò fi picture mi sórí page ẹ̀, kò bú mi, kí right manager mi wá gbé, kó wá ní kí n release ẹ̀ náà. Mi ní release ẹ̀. Kò tiẹ̀ ní gbé wá bá mi, ìwọ náà dẹ̀ nílé wá bá mi, o ò nílé wá bá mi. So ó better to be on the safe side, ó better kó yọ. Tó bá ní picture mi lórí page ẹ̀, yọ. Tó bá ní Yinka TNT lórí page ẹ̀, is a registered name, is a trademarked name. So tó bá ní lórí page ẹ̀, yọ, because ó kó tó ọdún 10 lé ní, right manager máa pick ẹ̀ out. Tó bá dẹ̀ pick ẹ̀ out, ó máa strike page ẹ̀. Mi dẹ̀ lè dá sí torí o ò ní lè wá bá mi. Èmi ò dẹ̀ ní mọ̀, mi ò ní rí. Admin manager mi ló máa rí. As far as admin manager mi wà concerned, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ ni, àfi tí bá ṣe wá fún ní directive àbí tí wọ́n á fún ní instruction pé èèyàn báyìí, page báyìí, lọ yọ kúrò ń bẹ̀, lọ release ẹ̀. Irú ìtò ṣẹlẹ̀ sí Zimama. Zimama pè mí, mo dẹ̀ ní ẹ send Show yẹn sí mi, wọ́n send ẹ̀ sí mi, send page ẹ̀ sí mi, ó send ẹ̀ sí mi. Mo dẹ̀ forward ẹ̀ sí right sí admin mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ yọ, ó dẹ̀ gba message sí màmá, gba message lọ́dọ̀ wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé Yinka TNT ti release ẹ̀. Of course, tó bá lo picture mi, tó lo show mi, tó lo orúkọ mi, trademark name Yinka TNT lórí page ẹ̀, tó bá tí right manager mi bá pick ẹ̀, orúkọ mi ló máa appear, because right manager orí page mi ló pick ẹ̀, orúkọ mi ló máa appear ń bẹ́ẹ̀. Kò wá mí pé mi ni mo lọ report. Hello? Yeah, ṣó ń ṣiṣẹ́? Yeah.
So mo ti ṣe ibi tó sá sí.
Ẹ kí ló wí?
Move ẹ̀ dáadáa. Ibi tí search kìíní ẹ̀ sá, ibi tó sá sí.
Ẹ
Reflect dáadáa lórí mobile.
Ó ti ṣe ń sìn.
So mo ti ṣe, mo ti gbé sókè sí àwọn èèyàn máa rí dáadáa.
Ó ṣe díẹ̀. Mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Right manager tó wà lórí page mi, ta ló wà in charge page yẹn? Jẹ́ mò ń ṣe nǹkan kan lórí page yẹn? Ta ló wà in charge page yẹn?
Ṣe mi pé ìjẹ́ ń ṣe nǹkan lórí right manager?
Ìjẹ́ mi ń ṣe nǹkan kan lórí page yẹn rárá? Ta ló wà in charge page yẹn? Page mi.
No, kò ń ṣe page, as in ṣe future yẹn gangan sìn yìí.
No.
Mo design ẹ̀ lélẹ̀.
Ní sùúrù, I'm talking about the Yinka TNT Facebook page. Yàtọ̀ sí pé kí n post fídíò síbẹ̀, ìjẹ́ mo ń ṣe nǹkan kan lórí ẹ̀? Nkí àta ni kíní yẹn wà?
Ẹ̀ nkí ayé náà ni nkí Yinka.
Ta ni ta la admin manager mi? Ta ló ń ṣe nǹkan lórí ẹ̀? Nkí Yinka TNT níbọ̀, ta ni admin manager mi?
Èmi.
Ta ló ń ṣe nǹkan lórí ẹ̀? Ta ló mọ̀ nípa kíní yẹn jù?
Èmi ni gbogbo right manager kò, èmi ni mò ń bá yín monitor ẹ̀.
Ó ṣe, ó ti tán. Mi mọ̀ nǹkan kan nípa ẹ̀. Eléyìí ò dẹ̀ mọ̀, kò mọ̀ anybody. Tí bá dẹ̀ sọ ẹni tí mo bá sọ̀rọ̀ yìí, tó bá sọ pé gbòógì nínú àwọn tó jẹ́ wípé Facebook gan wọ́n máa ń send wọn fún seminar, gbòógì ni, owó mi ni ó débẹ̀. So tí bá sọ pé ẹ lè gbé page mi wálẹ̀, I'm telling you, kò possible, because mo ní very strong strong. Tó bá ní mo ìfẹ́ owó tí mò ń sọ fún admin gan, mo fẹ́ lè sọ pé tí bá dá owó tó ń sọ fún mi méjì ni, ẹ lè gbé wálẹ̀, kò possible. Wo, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, ó ní ọwọ́ ni mo fi sọ̀yà yìí. Ẹ rò pé tó bá ṣe gbé wálẹ̀, wọ́n ti ní gbé wálẹ̀. Ẹ lè gbé wálẹ̀. Very strong background ni mo ní. Mi ì dẹ̀ kí n ṣe bí mi ò ṣèkà. Àmọ́ tí right manager mi bá ti pick nǹkan lórí page ẹ, bóyá picture mi àbórúkọ mi, tó bá ti mọ̀ pé ò ní good relationship or good rapport pẹ̀lú mi, lọ yọ àwọn material mi, àwọn picture mi àbórúkọ mi tó bá wà lórí page ẹ. Tó bá ní good relationship pẹ̀lú mi, tí right manager mi bá pick ẹ, pè mí, màá release ẹ. Bẹ́ẹ̀ tó bá ti ní, tó bá pick ẹ, tó bá lọ fílẹ̀, tó bá pick ẹ, send sáfẹ́ ni. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀ sí page ẹ, kó máa ràn. Kò dẹ̀ mo ò fi pé bóyá anybody máa sọ wípé, mo ò fi pé anybody máa sọ pé mo sì sọ. Of course, if you have a good relationship pẹ̀lú mi, tó lo ṣẹ́ mi, tí wọ́n bá pick ẹ̀, tí mo dẹ̀ lópo lò lọ́nà tó tọ́, máa ṣe wọ́n yọ. But otherwise, máa wo ni. So I'm saying it now: you have my picture on your page, you have my name as in Yinka TNT on your page, go and remove it, because ọdún 10 èní ó máa yọ kúrò ń bẹ̀. Right manager máa strike ẹ̀. Gbà bí mo ṣe sọ, èmi lè má rí ọmọ tó dẹ̀ ń ṣe yìí. Ọmọ yẹn yóò fin ni, ó fọ́ lójú, kò rí nǹkan kan. Kì í ṣe pé bóyá ó fọ́ lójú, kò lójú o, kò mọ ẹnì kankan rí. Àfẹnití bá sọ fún pé release ẹ̀, tẹ́mi ò bá dẹ̀ mọ̀, mi ní lè sọ fún. So ó better tó bá ní right manage, tó bá ti ní iṣẹ́ mi lórí page ẹ̀, lọ yọ. But if you have a good relationship pẹ̀lú mi, tó bá fẹ́ strike page ẹ̀, let me know. Tí right manager bá pick iṣẹ́ ẹ̀, let me know, má release ẹ̀, because mi ò lè mọ̀, mi ò lájẹ́. But mo tún sọ categorically lẹ́ni ní pé níwájú ọba ayé àti ọ̀run, èmi ò ń report page èèyàn. Èmi ò wà evil, mi ò kí ń ṣe, I don't do it. Mo lè jẹ́ evil lójú ẹ̀yin, ẹ Fèmí pẹ̀lú Ọlọ́run lẹ̀. Mo dẹ̀ tún sọ, mo máa ń wo show, àmọ́ tó bá ti ń ṣépè fọmọ àbí kíní kan, máa kúrò ń bẹ̀. Àwọn nǹkan míì wà tí máa ń wò tí kò kí ń dùn mọ́ mi nínú, màá wò pé ọgbọ́n wo ni mo lè dá sí láti rectify, but ó wà beyond me. Màá kọ̀ wò, màá wà ká pass. Ibi tó bá ti ń ṣe nǹkan tó mú kinní, Mi ò lọ́tà, máa comment níbẹ̀ tí n bá lè comment. Kò mí pé bóyá àbòsí or anything. And up till now, mo sì ń challenge yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé alábòsí. Tẹ́ bá ní nǹkan àbòsí tí mo ṣe pẹ̀lú yín, tẹ́ ẹ̀ bá gbé síta, Olódùmarè ò ní jẹ́ fún yín mọ́. Òótọ́ ni mo tún sọ, Ọlọ́run ò ní jẹ́ fún yín mọ́. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo fẹ́ play voice note kan gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ níjẹta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má condemn anybody ń bí. Mo kàn fẹ́ kẹ́ fi etí gbọ́, kẹ́ gbọ́ ọ̀rọ̀ ọmọbìnrin yìí. Mi ì fẹ́ gbé wọlé, but gbogbo nǹkan tí mo need ó wà nínú voice note yẹn. Mo fẹ́ kẹ́ gbọ́, kẹ́ wò pé ta ló jẹ̀bi nínú àwọn méjèèjì, nínú ọkọ àtìyàwó, níbo ni fault yẹn ti wá. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ voice note yẹn dáadáa. And ẹni tó bá fẹ́ ṣe òtítọ́ inú àti òdodo, ẹ mọ̀ wípé discussion wà láàrin mi àti ọmọbìnrin yìí, torí àwọn ọkọ̀ tọpọlọ wọn dúdú ń gbà míì ẹni ó ti lọ plan ẹ̀ ní. Up till now, àti ìrẹ́yàn tó jáde ní gbogbo bá ogun yẹn ṣe tó mi tí ìrẹ́yàn jáde sọ pé ó máa ń fún wa lówó ká wá sọ̀sọ̀kùsọ ní mi tí ìrẹ́yàn sọ. Ọlọ́run adáríjì yẹn, ẹ kẹsàn yín, ẹ kẹsàn yín, ẹ kẹsàn yín, ẹ kẹsàn yín o.
So ó ní family ìyàwó náà ti dá sí, ìyàwó ò gbọ́, wọ́n dẹ̀ ti sọ pé ṣé sex ló ń jẹ ni. So ó dẹ̀ ti torí ẹ̀ wò pé òun ò ní kọ̀ ẹ́ tó bá jẹ́ pé torí pé sex ni, kò sí wàhálà.
A ti sọ̀rọ̀ débì kan kí tó bẹ̀rẹ̀ sí ní máa record, but ẹ máa get it along the line.
Èmi náà dẹ̀ ní mi ò rí okó látọ̀dọ̀ ọkọ.
Now, lady yìí, ìyàwó ni, òun àtọkọ ẹ̀ wà. Ẹ jẹ́ fún yín ní background ẹ̀. A ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ó fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ mi. Ó ti wá sanwó ilẹ̀ yẹn s'account mi. Àṣó ti ra ilẹ̀ lọ́wọ́ mi rí, mi ò mọ̀. Ó wá sanwó ilẹ̀ yẹn s'account mi. Mo wá béèrè lọ pé ẹ kò sanwó ilẹ̀ nǹkan kan ló wá ní. Mo wá rí pé nǹkan tí mo fi save orúkọ ẹ̀, mo save orúkọ ẹ̀ as testimony. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé mo save orúkọ yín as testimony, kí ni nǹkan tẹ́ ẹ ṣe tí mo fi pè ní testimony? Pé mi ò mọ reason tí mo fi save ẹ̀ ní testimony. Ó wá ní à òun ti ra bèbè lọ́wọ́ mi rí, ipe òun wá give testimony lórí bèbè yẹn. Àmọ́ wá ní bá pé ṣé bèbè yẹn dẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún yín? Ó wá ní, Àǹtí Yínká, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, pé ilẹ̀ ti dàrú, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀. Mo wá ní òkè, mo ní kó let me in. Ló bá tẹnu bọ̀rọ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So ibi tó ti ń sọ̀rọ̀, ó wá mi wá tètè bẹ̀rẹ̀ sí ní record. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé mò ń record ẹ̀, pé ṣé kò ní mind, ṣé mo lè share kínní? Ìfà ó lóun máa wá gbogbo tí mo pè é lénìí. Ó ní àwọn òun mú àwọn èèyàn kan tí mi fẹ́ sọ, àwọn wà ní hospital, pé tóun bá bá mi lórí case ẹ̀ púpọ̀. Mo wò ó pé gbogbo nǹkan tí mo tiẹ̀ need, tí mo fẹ́ káwọn èèyàn gbọ́, kẹ́ bá lè mọ̀ wípé tá bá ṣe nǹkan lórí ìkànnì yìí, it's just for you to redress, it's for you láti túra ẹ mú. Mo sọ fún yín pé èmi gan wá sí sọ́dọ̀ yín bí ẹni tó mọ́. Mo dẹ̀ believe pé gbogbo àtàwà lórí òkè yìí, a kì í ṣe ẹni tó mọ́, àwa kọ́gbọ́n ni. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ voice note yìí dáadáa, kẹ́ wá sọ ẹni tó jẹ̀bi nínú ọkọ àtìyàwó. Ó máa tó bí méjì àbí mẹ́ta, à ní gbọ́jú méjì lọ lénìí. Ẹ máa gbọ́.
Ọkọ tí ò tiẹ̀ mọ weak point.
Tó bá pè nísìn, mo máa block ẹ. Gbogbo wọn tó ń pè jẹ́ kọ́kọ́ lọ block lédè bẹ́ẹ̀ tó pè yẹn. Má pè, ẹ má pè mí sìn. Sorry, I've blocked you, unfortunately.
Mi débi tó mọ bí màá ṣe kọ́, débi tó mọ bí màá ṣe squirt. Mummy, bọ̀bọ̀ yìí, ọ̀dọ̀ ẹ̀ ni mo ti kọ́kọ́ kọ́.
Ìyẹn ọ̀dọ̀ àlè.
Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti kọ́kọ́ squirt. Ìjọ́ tó ṣe ń bí mo rò pé eré ni pé àwọn tó máa láwọn squirt ẹ̀ mi ò ní dán o. Bọ̀bọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ wípé ṣóńṣó tíntìrín tó wà níbi òkè òbò mi yẹn, ó sì lè ṣiṣẹ́. Òun ló kọ́ mi mo ṣe ra sex toys. Ọkọ mi rí sex toys nínú mọ́tò mi, ó lọ gbé jáde, ó lọ gbé fáwọn òbí mi. Wọ́n máa tú mi síta ni. Gbogbo ìgbà yẹn mo dẹ̀ kàn rá pamọ́ pé kí n máa tẹ̀ fi máa fi ṣe self pleasure ara mi, kí n tiẹ̀ fi kí ó tó di pé ọkàn mi máa gbé láti lè sọ pé mo fẹ́ lọ dókòǹta o. Mummy, bọ̀bọ̀ yìí ló kọ́ mi bó ṣe lo sex toy. Òun ló kọ́ mi bó ṣe kò sí tá àti dóra wa. A máa ń dóra nínú mọ́tò, ní staircase, nínú club, anywhere. So gbogbo memories yẹn ti wà lórí mi. Nísìnyí tí ọkọ mi wá ṣe wá bẹ̀rẹ̀ sí ní serious, memory bọ̀bọ̀ yẹn ló wà lórí mi. Tí n bá ní
Báwo lẹ ṣe máa lọ ṣe five some?
Because ó sọ fún mi pé àwọn máa ń ṣe five some.
Sọ fún mi pé fantasy òun ni, pé threesome ní fantasy òun, pé òun dẹ̀ ti ń wò bó ṣe lè ṣe. In fact, ó dé stage kan, ó lóun wò bí òun lè kémi àti ìyàwó òun kóun jọ dó àwa méjèèjì papọ̀. Bò èyí obìnrin kejì yẹn kò tiẹ̀ fíbi kọ́kọ́ gbá tèmi, torí ọkọ ẹ̀ láìka obìnrin tó bá ti nídìí. So bá a ṣe ṣe bí ọ̀rọ̀ threesome ṣe wá jáde, ó ti pẹ́ tó ti máa ń sọ.
Èmi máa ń wò wípé kí ni threesome, pé tó bá nífẹ̀ẹ́ mi, ò ṣe lọ jẹ́ kí ẹlòmíì kó dó ìyàwó ẹ̀ nílé. Bẹ́ẹ̀ mi ṣe ń rò ó nìyẹn. Gbọ̀ngbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ program yìí, tí mo rí báwọn yìí ṣe ń sọ̀rọ̀ pé threesome fantasy ni, fantasy ọkàn ni, fantasy kìíní kan, tí mo dẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣàlàyé pé tí ẹni tó bá wà pẹ̀lú bá nìkan tó ń fẹ́ lélẹ̀, tó o bá ṣe pẹ̀lú ọmọ eventually ṣe ń ta mọ́mí. December yẹn ni, December last year ni mo ṣe fivesome. Mi ò tiẹ̀ lérò ẹ̀, mo lọ sí club ni, òun náà pàdé mi ní club. From there, àwọn ọmọbìnrin kan wá ń bá mi, wọ́n máa máa fọwọ́ jẹ mí lára, wọ́n máa máa bá mi jó. Ó dẹ̀ ti máa ṣẹlẹ̀ pé mi ò tiẹ̀ ń fi ọkàn sí kí n má fa ọ̀rọ̀ yìí gùn. Àwọn ọmọ tó ń bá mi sọ̀rọ̀, àwọn girls méjì kan tó ṣáà fọwọ́ ní mi lára, "You look beautiful," kí nìkan kìnìkan tó ṣáà ṣe. Bí ọmọkùnrin ṣe wá sọ̀rọ̀ sí mi létí náà pé kí n sọ fún wọn kó tẹ̀lé wa. Méjì ẹbí tẹ̀lé mi yẹn, girl yẹn tẹ̀lé mi, the other girl tó jẹ́ ọ̀rẹ́ girl yẹn tẹ̀lé ọkùnrin kan. Mummy, bá ṣe délé tá a máa dé, gbogbo wa ti yó àti wà alright. Ìgbà tá a fi máa dénú yàrá, mo kàn rí wípé bọ̀bọ́ yẹn tó jẹ́ boyfriend mi wà bẹ́ẹ̀, girl yẹn wà bẹ́ẹ̀. Ó dẹ̀ ti sọ fún mi nǹkan tó ti máa ń sọ àti fa ọ̀rẹ́ bí ọdún 2 láti fa ọ̀rẹ́ yìí pé kóun tiẹ̀ ṣe threesome, kóun tiẹ̀ ṣe rí, èmi lòun fẹ́ ṣe pẹ̀lú òun, fẹ́ ní memory yẹn pẹ̀lú mi, pé òun kò fẹ́ ṣe ta. Bá a ṣe àṣedé inú yàrá, ó lóun, ó dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ pé òun like pé tóun bá ṣe ń dó mi lọ́wọ́, kóbìnrin mi máa mú ọyàn òun, kíkan máa fi kejì ṣeré, tàbí kíkan máa mu okó mi, okó òun, kíkan máa lá òbò mi, tàbí kíkan máa mú ọyàn mi. Mummy, èmi ti rò pé èmi àti ọmọbìnrin ẹnìkan àti bàbá ẹnìkan la máa wà nílé, gbogbo wa la jọ wà nínú yàrá. Ìyẹn èmi mu okó bọ̀bọ́ yẹn, boyfriend tèmi ń dó mi. Òun gbà tóun wá ń dó gẹ̀yìn, èmi mu ọyàn. Mummy, ẹ̀ wò, mi ò lè gbàgbé experience, mi ò regret. Ṣe rí mummy, mi ò ní ṣe rí ọ̀tọ̀ ní pé kéèyàn ṣe nǹkan kí ọkọ ẹ máa bàjẹ́ pé ah, bàbá ti ṣe bọ̀. Ṣe rí ọkọ mi, ó sún mi débi wípé ó jẹ́ kí n lose conscience mi, tiẹ̀ wá kí àmọ̀rí ìbá kú ó pẹ́. Mo enjoy ara mi, mi ò dẹ̀ regret ẹ̀. In fact, tí n bá ti rántí ẹ̀ báyìí, inú mi máa ń dùn ní pé ah, ṣé pé èmi náà lè pẹ̀lú mo ti bímọ méjì o. Mi ò regret pé ṣé èmi náà lè jẹ́ ẹnìkan tó yẹ pé èmi náà máa experience pé obìnrin squirt nílé ayé yìí, pé obìnrin lè come, pé kó mọ bó ṣe ń ṣèyàn lára. Ah, opportunity ló jẹ́ fún mi. Ṣé ẹ wá rí pẹ̀lú bí wàhálà yẹn ṣe wá pọ̀ tó, bọ́kọ mi ṣe lọ ń pe bọ̀bọ̀ yẹn lẹ́yìn, ẹ fìyàwó mi lọ́rùn sílẹ̀, mo gbọ́ pé àti ẹ̀ ń jáde wọn, ẹ mo mọ̀ pé ẹ lè má dúra yín o, ẹ bọ̀ mi ò fẹ́ ẹ closeness àti ìyàwó mi. Ṣé ìdí mọ́?
Kí ló ń ṣẹlẹ̀?
Bọ́ ẹ̀ sì dìdí mọ́ tí mo bọ́ ẹ̀ ṣe é nífẹ̀ẹ́ mi sí pé ah, kí ni gangan tó wà?
Mo gba consent kí tó play kíní yìí o.
Torí pé ó ti á pariwo yẹn gan, òun wà ní fi ẹ́ sílẹ̀. So àwa méjèèjì tó wá wà too attached débi pé ibùta bá sọ pé a fẹ́ bára wa sọ̀rọ̀, tá a bá ríra wa lẹ́nu ìwé ẹ̀, wọ́n ní tójú bá pa fírí àti máa ṣe tọ́ta tó wò pé ṣèbá láàfẹ́ra wa mọ́. So àwọn mumsy mi ti pè mí, parents, everybody ti pè pókè, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ókè, mo mọ̀ pé òun bá ọmọkùnrin sọ̀rọ̀, mo mọ̀ pé òun bá sùn, ṣùgbọ́n kí n máa wò báwo ni mo ṣe fẹ́ mú ọkàn mi kúrò, báwo mo ṣe fẹ́ erase gbogbo memories, gbogbo nǹkan tá a ti jìjọ ṣe, báwo mo ṣe fẹ́ erase ẹ̀. Mi ò ń gbowó lọ́wọ́ bọ̀bọ́ yẹn o. Owó kọ́ ni problem, mi ò ń gbowó lọ́wọ́ ẹ̀. Mi ò, in fact, mi gba pátá àbí anything kókó pa.
Ẹ má bínú, mi mọ orísìí tó ṣe ń cut.
Mi ewu. So situation tí mo bára mi, kọ́nà ń ṣàánú mi, mo fẹ́ ṣe o. Èyí bọ̀bọ́ yẹn náà tíyàwó ẹ̀ bá ti pariwo ẹni kì í ṣe pé. Ìdí pé bí àmọ́ ṣe mo fi ṣe nǹkan, mo fi ń gba ọkọ, kò dẹ̀ pé mi ò ṣe nǹkan kan láti fi gba ọkọ ẹ̀, débi pé bọ̀bọ́ yẹn ti ń sọ fún mi wípé òun fẹ́ kéèmì àti òun kájọ ní bond, kájọ bímọ fúnra wa, tó jẹ́ pé ẹnì kankan, ẹ̀dá kan ò ní mọ̀ lẹ́yìn èmi àti òun, tó jẹ́ pé yẹn ló sì wà láàrin wa. So bọ́kọ mi ṣe é ṣe filege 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 tó nígbà yìí láàárọ̀, nígbà tó yẹ kó fún mi látẹ̀ńṣọ̀n, nígbà tó yẹ kó máa dó mi lóòrèkóòrè, nígbà tó yẹ kó mọ weak point ìyàwó ẹ̀, tó yẹ kó mọ weak point ìyàwó ẹ̀, tó yẹ kó ṣe, he was not there.
Nísìnyí mo wá rí ọkùnrin míì tó jẹ́ pé ó wá ń gbé mi gẹ̀gẹ̀ kan tó máa sọ ni wípé ẹni tó bá ti bímọ, ọkùnrin ò lè dó, ọkùnrin ò lè rí tiwọn rò. Wá rí pé mo wá lọ́kùnrin kan tẹ́ pé ó ń bèè lọ́ọ̀mí, "How are you? Báwo ni dé ẹ? Ṣé o wà okay? Ṣé o ti jẹun? Kí ni plan ẹ? Kí ni ambition ẹ? Kí ló fẹ́ ṣe?" Tó jẹ́ pé mo tún wá wà used to that person, ó wá expect pé kí n kàn detach ẹni ẹ, kí wá bá ìwọ tó jẹ́ pé ibo ló wà látọdún yìí. Èmi dẹ̀ wò pé mi ò ní kò lé ọkọ o, mọ́mì, mi ò ní kúrò, ibẹ̀ lájọ máa wà. Mi ò ní kúrò, fẹ́ kúrò fún tó tí mo wà. Lóòótọ́ mo lè dá wà bí nǹkan tí mo sọ fún yín, mo nílé tèmi, mo nílẹ̀ mi ní Nàìjà, mo wà òkè, mo lè tọ́jú àwọn ọmọ mi, mi ò ní ìdówó kankan látọ̀dọ̀ anybody, but mi ò ní kúrò, ibẹ̀ ni mo máa wà. Àjìjọ máa kópa náà, tó bá ti sú fún ẹ̀ ní ó kẹrù ẹ̀ ní ó bọ́ ta. So torí mi nìyẹn, mo kàn ní mi ní bọ́dà yín pẹ̀lú ẹ̀ ni bọ̀ ọlọ́pàá pé àsìkò ẹ̀yìn nìkan láyé lọ́run ni mo dẹ̀ jẹ́wọ́ ọ̀rọ̀ yìí fún títí di ọ̀la.
Ó sọ fún mi pé mo lè play
ẹ̀. Ọ̀rọ̀ yẹn títí di ọ̀la pé kò sí kankan tó jọ àṣẹ anything. Wọ́n explain táyà ni evidence dà níbi tó tún lè dé. Mọ́mì, ọkọ mi ní láti lọ fi fóònù sínú mọ́tò mi láti ó wá fi sí recording, á máa record voice call mi. Ọkọ mi á máa gbé mọ́tò tẹ̀lé mi, á máa tail mi. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, ọkọ mi ti ṣe kámẹ́rà sínú ilé mi. Ṣé ẹni bó ṣe ṣe kámẹ́rà sínú ilé mi? Iṣẹ́ àárọ̀ ni mo ṣe, iṣẹ́ 7 to 3, 3 to 11 mo ṣe. Mo lọ bá ibi iṣẹ́ mi pé kó change iṣẹ́ àárọ̀ mi yẹn, kó change ẹ̀ sí iṣẹ́ alẹ́, so that bàtà tí bá lọ sí overnight alẹ́, òbẹ́ àwọn máa bá mi bẹ̀. Ṣèbí torí mo kó lé lálẹ́ ló ṣe lọ ṣe kámẹ́rà sílé, kò lè máa fi ṣọ́ mi. Ó ti bọ́ ọmọ yẹ, ọmọ ọ̀bọ ọmọ yẹ mọ́.
Mo ṣe o.
Ṣé mọ́mì, so ọ̀rọ̀ yẹn ó mi ọ̀nà nìkan ló lè mi ò kẹ́rí mo ṣe mi ò kọ̀ kó sọ pé òun ò ṣe mọ́. In fact, ṣe ló ń bẹ̀bẹ̀ tó ń ṣe kiri, but ní time tí mo ní ìdí ẹ, mi ò ṣe rí pé for the fact pé mò ń risk ẹ̀ yẹn, ó ń dùn mọ́ mi. Ṣe rí for the fact pé ṣé mo kọ́ tẹ́ sọ́nù program yìí kan pé kíyàn máa jíra èèyàn dó, kẹ́sì máa plan pé ẹ next week o, a máa pàdé bíbá yìí o, ọ̀ bíbá láti máa pàdé o. Ṣe rí kíní yẹn, ó máa ń dánú mi dùn lọ́tọ̀ pé, ah, I'm looking forward to another day.
Ẹ bọ ọkọ yín lèmi ní kẹ́ máa ṣe bẹ́ẹ̀ fún náà.
Ọkọ ṣé ọkọ mi tí mo bá sọ fún, tí bá wet jù, tá pé ẹ ti wet jù, láì kóbìnrin máa wet jù, tí bá dry ni mo ti dry lọ mú cream á fi sí i. Ṣé ọkọ tó jẹ́ pé tí mo bá sọ fún pé jẹ́ ká ṣe style, níbo ni mo ti rí? Lọ́kọ tó jẹ́ pé tí mo bá ra ọtí, tí mo bá mọ tí àwọn sọ pé níyàwó òun kì í mọ ọtí, kí ló fẹ́ fọtí ṣe? Àwọn ọmọ burúkú ló mọ ọtí, àwọn aṣẹ́wó ló mọ ọtí, oníranù ọmọ, irresponsible ọmọ ló ń múra báyìí, ló ń wọṣọ báyìí, ló ń lọ sí party, ló ń ṣe ẹjọ́. Ṣọ́kùnrin ẹni màá sọ fún pé kò yíyá fọwọ́ korí ọyàn mi, bẹ̀ ní weak point mi wà. Ó fẹ́ kí bí mo ṣe dàbí dọ́ndú lójú ẹ̀ yẹn, ó tẹ́ lọ́rùn. But the other person yẹn, mo ti sọ fún o, ṣe báyìí o, fọkàn yàn mi, fọwọ́ kan, mo fẹ́ mi láìkẹ́ máa láàbò mi, but fọwọ́ kan bíbá jẹ́ ká jọ ṣe ó. Mo sọ gbogbo ẹ̀ fún, ó dẹ̀ fi ara balẹ̀, á tún máa bí mi ṣó ti come. Mọ́mì, ṣe mo kíyàn máa dúra èèyàn lọ́wọ́, kọ́kùnrin máa sọ fún mi pé ṣé òun gbádùn okó yẹn, kí n máa ní yes, mo gbádùn ẹ̀, kó máa bí mi pé ṣé o máa dó okó mi mọ́ nílé ayé ẹ̀, má dẹ̀ máa dá lópin nílé ayé mi, mi ò tún dó okó mi mọ́ nílé ayé mi, okó ẹnìkan ni mo máa dó. Kọkùnrin máa bèrè pé tó bá ti ń bọ̀, ṣáà jẹ́ kí n mọ̀, màá ní mo ti gbọ́. A máa sọ̀rọ̀, máa communicate, á tún bèrè ṣó gbádùn òbò, ṣó gbádùn okó mi, ṣó like ẹ̀. Gbogbo nǹkan tí mo yà sára, ẹ jẹ́ n fi sí speaker, gbogbo yà sára, ọmọkùnrin ló sọ fún mi gbogbo nǹkan tó ń fẹ́. Ṣe rí bọ́rọ̀ yẹn ṣe rí mọ́mọ́, ọ̀rọ̀ yẹn wà complicated.
Mo fẹ́ kẹ́ gbọ́ ibi báyìí dáadáa. Ẹ má ṣe pé fẹ́nikẹ́ni o.
Oh my God.
Kò ṣe é, ó lọ́mọ burúkú ló ń ṣe, òun ò ráyè gbogbo yẹn gbogbo.
Mi ì mọ reason tó ṣe ń cut bẹ́ẹ̀.
Ọ̀sọ̀gbọ́n níyàwó òun kì í mọ tí kí ló fẹ́ fọ́ tí ń ṣe, àwọn burúkú lọmọ. Tí àwọn aṣẹ́wó ló mọ tí oníranù ọmọ, irresponsible ọmọ ló ń múra báyìí, ló ń wọṣọ báyìí, ló ń lọ sí party, ló ń ṣe ẹjọ́. Ṣọ́kùnrin ẹni màá sọ fún pé kò yíyá fọwọ́ korí ọyàn mi, bẹ̀ ní weak point mi wà. Ó fẹ́ kí bí mo ṣe dàbí dọ́ndú lójú ẹ̀ yẹn, ó tẹ́ lọ́rùn. But the other person yẹn, mo ti sọ fún o, ṣe báyìí o, fọwọ́ kan yàn mi, fọwọ́ kan, mo fẹ́ mi láìkẹ́ máa láàbò mi, but fọwọ́ kan bíbá jẹ́ ká jọ ṣe ó. Mo sọ gbogbo ẹ̀ fún, ó dẹ̀ fi ara balẹ̀, á tún máa bí mi ṣó ti come. Mọ́mì, ṣe mo kíyàn máa dúra èèyàn lọ́wọ́, kọ́kùnrin máa sọ fún mi pé ṣé òun gbádùn okó yẹn, kí n máa ní yes, mo gbádùn ẹ̀, kó máa bí mi pé ṣé o máa dó okó mi mọ́ nílé ayé ẹ̀, má dẹ̀ máa dá lópin nílé ayé mi, mi ò tún dó okó mi mọ́ nílé ayé mi, okó ẹnìkan ni mo máa dó. Kọkùnrin máa bèrè pé tó bá ti ń bọ̀, ṣáà jẹ́ kí n mọ̀, màá ní mo ti gbọ́. A máa sọ̀rọ̀, máa communicate, á tún bèrè ṣó gbádùn òbò, ṣó gbádùn okó mi, ṣó like ẹ̀.
Gbogbo nǹkan tí mo yà sára, ẹ jẹ́ n fi sí speaker. Gbogbo yà sára, ọmọkùnrin ló sọ fún mi gbogbo nǹkan tó ń fẹ́. Ṣe rí bọ́rọ̀ yẹn ṣe rí mọ́mọ́, ọ̀rọ̀ yẹn wà complicated. Burúkú ló ń ṣe, òun ò ráyè gbogbo yẹn. Gbogbo mi wá ṣe tó ń béèrè látọwọ́ tèmi kémi ṣe, òun gangan lòun expect láti ọ̀dọ̀ ìyàwó títí.
Ìyàwó ò ṣe é. Gbogbo nǹkan tóun ń ṣe ni ẹ̀yin expect látọ̀dọ̀ ọkọ yín, ọkọ yín ò ṣe é.
Ah, ayé yín ò ní bá.
Àwọn wèrè tán dákan màmá ló ń da lérú ni, ó ń balẹ̀ jẹ́.
Ṣé ẹ̀yin lẹ dálé tèmi rú báyìí? Ẹ̀yin kọ́, ọwọ́ rẹ̀ ló fi ṣe rẹ̀ fúnra rẹ̀.
Náà ṣe o.
Ọkọ mi sọ fún mi pé ẹ má jẹ́ dárúkọ ara mi.
Náà ṣe o.
Ọkọ ọkọ yẹn ló sọ fún mi pé òun fẹ́ kó lọ ṣe báyìí sí ara ẹ.
Ẹ má dárúkọ yín.
Máa send fídíò mi kan sí mi báyìí sọ̀rọ̀. Lọ ṣe báyìí sí ara ẹ, lọ ṣe báyìí sí ara ẹ. Gbogbo ẹ̀ ni mo lọ ṣe. Mọ́mí ṣẹ́ gbogbo nǹkan tó ní kí n ṣe yẹn, mo gba owó lọ́wọ́ ọkọ mi fi ṣe ni. Mo sọ fọ́kọ mi pé ó wù mí ṣe ni. Owó ẹ̀ ni mo fi ṣe láti fi wù bọ̀bọ̀ yẹn. Gbogbo nǹkan tí mo ṣe sára, ṣé ni mo ṣe wá yìí, mo jẹ́ obìnrin kan jẹ́ pé I'm a very crazy woman. Like, mo like kí kan wà sexy. Gbogbo nǹkan tẹ́ ẹ rí lórí status mi ni mo ṣe fúnra mi. Mo like romance, like kíkan kó ṣáà jẹ́ loving, loving, loving. But ọkọ tí mo fẹ́, mọ́mì.
Ẹ̀yin ò rí kẹ́ tó fẹ́ ni, ẹ̀rọ ọkùnrin yẹn kò rí bẹ́ẹ̀.
Mo rí kí tó fẹ́, mo rí kí tó fẹ́, mo dẹ̀ sọ fún wípé mo máa pùsẹ̀ tó ní kò sí wàhálà. But by the time tí wọ́n sọ pé à díẹ̀ jẹ́ ká ṣe báyìí, á ní ta ló kọ́ ẹ, o ti rìnrìn ìyà, o ti rìnrìn ara àwọn ló kọ́ ẹ, níbo ló ti mọ̀ ọ́ ṣe, ta ló kọ́ ẹ? Mo wá di ọ̀jẹ̀ fún wa ní tá bá fẹ́ dúra wa ní òkè kí n máa bọ̀ ní bá pé ṣé kí wàá máa bọ̀ lókè, á nínú òun mọ̀ pé kí n tó ìyàwó èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn máa máa kẹ́ ìyàwó èèyàn because èèyàn máa máa rí ìyàwó èèyàn bá. Then títa yẹn máa máa ṣáàkì èèyàn ni pé sọ títa èèyàn lè má rí jẹ mọ́. Ṣé mo gbogbo àwọn point yẹn, ṣẹ́ni tó rí nǹkan ní mọ́tò mi tó lọ gbé àwọn òbí mi ni màá wá open up fún pé kó jẹ́ ká ṣe style yìí àbí ká ṣe style yìí. Ó ní bọ́ mo ti kọ́ mi, ó ní ta ló kọ́ mi? Mọ́mí mi ìdẹ̀lẹ̀ máa jàjà yìí mọ́, èmi gan fẹ́ peace of mind. How old ni mí? Mi ò tí wọ mid 30s. Mi ìdẹ̀fẹ́ kúrò ní ọkọ. Mo wá ríyàn tó ń fún mi látẹ̀sán. Mọ́mì, tí nǹkan bá ṣẹlẹ̀ nílé mi nígbà tọkọ mi bá lù mí, tó bá fìyà jẹ mí, èjìká bòbá ẹ̀ ni mo ti máa sunkún sí.
Oh my God.
Bòbá ẹ̀ náà máa pamper mi, tá máa bá mi sọ̀rọ̀, ṣáà má fi lọ ọkọ ẹ̀ lẹ̀. Tí òun náà bá ní problem nínú ilé ẹ̀, tí àwọn ẹ̀ bá ṣe kinní, tó bá bínú jáde, á pè mí, àjọ máa sọ̀rọ̀, á máa fi okó jíjọ́ àtòjú máa fi parí ìjà wa. Ó bá ti jẹ́ ká ti wá wà attach because mọ́mì, ibi tí mo wà yìí, gbogbo everybody ló ti mọ̀, ló ti gbọ́ pé lágbájá àti tàmẹ̀dò wọ́n ti bá wọn sùn rí. Gbogbo ẹ̀ ló ti mọ̀. Still náà, mọ́mì, still náà àti firálẹ̀ ti wá di problem. Débi wípé
Nígbà tẹ́tí jọ ń ṣe five song, tẹ́tí jọ ń ṣe five song.
Tàbí ṣe báyìí, tàbí ṣe tẹ́lẹ̀ pé a ti go crazy, tẹ́lẹ̀ pé gbogbo a ti jìjọ create memories yẹn ò ṣe é erase, bond yẹn ò ṣe é erase. Báwọn á ṣe fẹ́ gbàgbé irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní pé
Ṣé kò ní pé àwọn èèyàn ń try láti pè mí?
Tó jẹ́ pé kì í ṣe tẹ́nu ẹ̀ bò, tó jẹ́ pé tẹ́nu ẹ̀ bò ni, tó jẹ́ pé o ò ní judge mi, o ò ní máa fojú oníranù wò mí tí bá sọ pé àjẹ́ jẹ́ ká ṣe báyìí. Why not? But ìwọ fẹ́ pé mi ò tiẹ̀ tí open up fún gan tútù dì mí síta ní ìdí tuntun wá sọ báwọn òbí wa ti máa rojọ́ wa ti máa ṣe. Wá ṣe wá fẹ́ máa ṣe nice nice sí mi tó ṣe fẹ́ máa protect ilé tó ti lọ.
Ẹ má bínú láì pé àwọn kan ń try láti pè mí wọlé ni.
Ṣáwọn ọmọ yín wà lọ́dọ̀ yín?
Àwọn ọmọ mi wà lọ́dọ̀ mi, àwọn ọmọ mi wà lọ́dọ̀ mi. Èmi àti ẹ̀ sì ń gbé, á ń ṣe ọkọ àtìyàwó. Èmi àti ẹ̀ ń gbé àwọn àbẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ fún ọ̀rọ̀ àná sì lélẹ́yìí o. Èmi kàn gbé DP rọ ká máa sọra wa social media Valentine, ká máa fi bá tọ́ra máa fi bẹ́ẹ̀ bí everybody ara wa ni o.
Mà ṣe o.
Wọ́n mi ẹnu iṣẹ́ ni mo wà jàre, màámi máa pè é padà. Mo ní ìjọ ọ̀tá sọ̀rọ̀. Mo ní bó ṣe wà yìí, mo nínú ẹ̀ bí mo ní bí kò máa lọ títí kò kú dànù ni. Bí kò sùn kó má jí mọ́ nítorí òun dí mi lọ́wọ́. Mo náà ní mi lára.
Ẹ but báwo lẹ ṣe wá mọ̀ pé the other guy yẹn náà kò lè fìyàwó ẹ̀ lẹ́fẹ̀ẹ́ yìí?
Ẹ̀mí ní kó fìyàwó ẹ̀ lẹ̀, èmi náà sọ pé kó fìyàwó ẹ̀ lẹ́fẹ̀ẹ́ mi.
But ó sì ń fún yín láyọ̀ nísìn.
Kájọ máa ṣe ó yìn fún mi láyọ̀ nísìnyí.
So tí máa yẹn bá wá pè yín, tí máa yẹn bá wá déédéé pè yín jọ́ kan, tó wá ní òun fẹ́ ṣe threesome pẹ̀lú ṣẹ́wọ̀n kẹ́ lọ ṣe five some, wá lóun fẹ́ ṣe threesome pẹ̀lú òun àtẹ̀yìn àtìyàwó ẹ̀, ṣe máa gbà?
Máa gbà, àbí mi fẹ́ gbà ni? Máa gbà, but ìyàwó ò ní gbà, because ìyàwó ẹ̀ gan ti rí èmi gan as a threat, because ìyàwó ẹ̀ ti mọ̀ pé obìnrin tó bá ti ní ìdí báyìí, threat ló jẹ́ sọ́kọ ẹ̀. Tó bá ti ró tó mọ̀ pé ọkọ ńlá ìkó obìnrin tó bá ti ní fùrọ̀ ìdí mi ò dẹ̀ kò dín náà roboto, but still, so kò lè gbà. Èmi àti ẹ ti sọ́dà tó ní ìgùn gan kó máa sùn báyìí, kán drug ẹ̀, kán jí pé ó yá wá dá ṣe pẹ̀lú orúkọ mi, kò ní gbà débi pé ẹni tí mo sọ tó bá rí mo máa ń wú kọjá ni. Ah, kì í máa ṣe ọ̀rọ̀ kékeré màá bá yín sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó yẹ kéèmì àti ẹni tí mo sọ ẹ̀ka tí tó ń kakó ti túká ni. Òun ti wà used to me, èmi ti wà used to him. Nǹkan tó ń fẹ́ lé ó ń rí lọ́dọ̀ mi 100% and more. Ó lè explore, ó lè ṣe, kò sí mọ́mì nínú snow, nínú -40.
So tí ọkọ yín bá sọ fún yín pé òkè òun fẹ́ máa ṣe gbogbo kinní yẹn, pé òun náà fẹ́ fantasize, ó wá ní kẹ́ lọ ṣe irú five some àbí threesome tẹ́lẹ̀ ṣe yẹn, ṣe máa gbà pẹ̀lú ọkọ yín?
Màá fún lépè ni, màá ní báà ló ṣe máa tì mí sírú ẹ̀ pé mi ìṣerú ẹ̀ rí, pé ṣé aṣẹ́wó ló pè mí ni, àbí mo ti ṣe ni good girl.
Ẹ bọ, ẹ jẹ́ kó máa lọ. Ẹ love ẹ mọ́, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ.
Ẹjọ́ ló máa lọ. Èmi tẹ̀ tí ní ó máa lọ, mọ́mì, èmi ti ní kó máa lọ.
Ẹ jẹ́ kó máa lọ.
Àwọn family ẹ̀ wípé kán jọ.
Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Ẹ rí ẹ mọ reason, because tó bá sì wà pẹ̀lú yín nísìn, tó bá ka yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe, aṣẹ́wó làwọn èèyàn máa pè é. Ṣé mọ̀ pé àwọn èèyàn wà so stupid and, ẹni sùúrù, wọ́n wà so stupid and gullible. Wọn mọ̀ wípé emotion èèyàn àti feelings èèyàn, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí. I tell people, àwọn tó ò bá fẹ́ gbóòótọ́, wọn ò ní gbóòótọ́ ni. Ẹ jẹ́ ẹ mọ nǹkan, ẹ jẹ́ kó sí ìṣe pé ṣe rí ẹ̀yin sì ẹ ní reason láti jókòó síbẹ̀. You are in your mid 30s, àbí? O ní reason láti jókòó síbẹ̀ because you are comfortable, you can afford the house yourself. Àwọn tó ń jókòó síbẹ̀ tó ń ṣerú nǹkan báyìí, nítorí wípé wọn ò mọbi tó fẹ́ lọ, wọn ò mọbi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Somebody like you, it's not that this man is doing anything for you, you are just there. Instead of doing what you are doing, why don't you allow him to just go? Allow him to go.
Because àwọn family ẹ̀ ti fojú oníranù wò mí in the first place.
Ẹ then ìkíní, let me tell you, kò sígbà tí wọn ò ní mọ̀ ọ́.
Ah, wọ́n tẹ̀ ti mọ̀.
Ẹ̀ so let him go.
Nígbà tí mi tiẹ̀ tí ìbábọ̀ bọ̀ ìsùn rárá rárá ni wọ́n ní ọkọ tí wàá pariwo lé mi lórí ní public. Aṣẹ́wó.
Ẹ let him go.
Tí mi ìdẹ̀ tí ì ṣe.
Let him go, because reason ni pé, let me tell you, reason ni pé ó better kóbìnrin lọ ju pé kọ́ wá máa ní, ah, ó lọ ń dóko mọ́kọ ẹ̀ lára kìnnìkan kìnnìkan náà ṣe le. Let him go, because nísìnyí you are so carried away, you are so into that thing that tó bá lọ mọ̀ fún rẹ̀, tó wá lọ di disgrace, kò dáa. I'm telling you, it's now you don't like him, kò lè, ò lè gbà kó dùn ẹ, kò sí nǹkan kan tó ṣe fún ẹ. Let him go.
Mọ́mì, èmi sì ń gbà kó dó mi o. Èmi ò ní tó bá fẹ́ ṣe kó má ṣe, kó ṣe ṣúkẹ́ṣúkẹ́ kó dìde. Èmi ò ní ó má ṣe. Bọ̀ pé bí a mo fẹ́ lọ rí ẹni yẹn, ó wá fẹ́ ṣe, kò sáyè. Tàbí mo dé láti ibẹ̀, ó fẹ́ ṣe, kò sí àyè. Èmi ò ní kó má ṣe tó ń ṣe o, kó ṣe. Èmi ò sì dín lọ́wọ́.
Àbọ̀ tó bá yẹ pé ó fẹ́ lọ rí àlè tó dẹ̀ fẹ́ dú ẹ kó tó lọ, kò sáyè.
Àbó tí àbí àyè ti wà níbi tó gbúdọ̀ clean, níbi tó gbúdọ̀ máa sparkle, tó gbúdọ̀ wà alright. Tí má ti ṣe, mo máa ti wà satisfied. Ìyẹn dẹ̀ máa mọ̀. Ẹ tó yẹ pé ó máa ń sọ fún mi tó bá ti ń bọ̀, má dùn ọkọ ẹ kó tó wá bá mi o. A ti máa sọ sílẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀ tó òun ló pàṣẹ, òun ló control. Mo mi ṣe bá yín sọ̀rọ̀, ó mọ ibi tí mo wà.
Ok, àlè yẹn ló ń control, àlè yẹn ló ń control inú ilé.
Òun ni, òun ló wà in charge. In fact, mo tẹ̀lé, mo máa ń bá ọkọ mi jà títorí ẹ̀ 24/7. Mi mo kò sílẹ̀ tí mi lè ṣe torí ẹ̀. Ó mọ bó ṣe wà, á ti wọnú adé bíi pé bí wọ́n bá bí kan tí mo sọ location mi, àjùjọ ṣe location. Ó mọ ibi tí mo wà at any point in time. Ṣé màá control ẹni yẹn?
No.
Ṣẹlẹ̀ ní tí mò ń fẹ́ yìí, ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ débi pé tí mo dẹ̀ mọ̀. So mi ì lè kúrò ní ilé ọkọ mi títorí títí ẹ̀.
Ẹ bọ̀ máa yẹn ò kì í ṣọkọ mọ́. The way he stands now, you don't love him.
You don't love him.
I still like him. He still ẹ ó sì ní ìwúlò títí ẹ̀ tó ń ṣe.
Ah.
Ṣebí òun nísìsiyìí táwọn ọmọ bá lápọ̀ẹ́mẹ̀ tó bá mi gbé wọn lọ sí dókítà.
So nísìnyí, ìwúlò tiẹ̀, you are keeping him because of ìwúlò tiẹ̀. Because ọkọ ẹ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́, ọ̀dọ̀ the other man lọkàn ẹ̀ wà.
Òun ló fẹ́ dúró. Ẹ gbọ́, nǹkan tèmi ò fi wá kúrò ní pé nǹkan tó ti mú yẹn náà tí ò lè fìyàwó ẹ̀ lẹ̀. Ẹni tí mo sọ yìí, ó ti bímọ márùn-ún. Mo fi kún ọmọ ẹ̀ ní o, ó ti bímọ márùn-ún. So mi ò fẹ́ kí ilé tiẹ̀ náà dàrú because èmi náà fẹ́ kí ilé tèmi náà dàrú. Bọ̀ǹkan tá à ń ṣe yẹn, àjíjọ máa máa ṣe lọ. Ìjọ tí ó bá ẹ̀ ti ń gbọ́ already, àwọn èèyàn dẹ̀ ti ń gbọ́ already. So kókó tẹ̀ wo mọ́mì mi ò ṣe dára wà yìí, kò sí problem, mi ò bàjá, èmi mi ìdẹ́lé poison, mi ìlé pa. But ọkùnrin tó bá ti feel wípé o gbọ́n àbúrò kò lè fìyà jẹ ìyàwó ẹ̀, kó wicked ẹ̀, kó o ṣe kó ro. Èmi ò ní ó má ṣàgbèrè, èmi ò ní ó má rìnrìn ẹsẹ̀ bọ́ o bọ́ tí kò fìyàwó sínú ilé. Ó fi ìwà ìbìkítà, ìwà wickedness. Ọmọkùnrin ló gbà lọ́wọ́ mi pẹ̀lú ìfẹ́ ló dẹ̀ fi gbà á.
Ẹ má bínú, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ yíyẹn kàn ń.
Tó boyfriend níta tó lọ́mọ̀ pé òun ní rí mọ́, it's true. Ó ní àwọn àtọ́já pé mo máa ń pẹ̀lú ọkọ̀ tí ń bá try pẹ̀lú ẹ̀, mi ò rí mi.
Now, mo fẹ́ kẹ́ ẹ wà objective in handling this case. Ẹ má ti òwe Yorùbá bọ̀ o, ẹ má ti mọ́ra kìnnìkan kìnnìkan bọ̀. Ẹ wà objective, ẹ handle, ẹ tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ bí intellectual. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ with sentiment because kò sí sentiment ní court of law. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí bó ṣe yẹ kí nǹkan rí. Ta lẹ rò pé ó jẹ̀bi in this case? Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ in this case? Ẹni this one deep o. Ta lẹ ó sì pọ̀ o. Mo sì láwọn obìnrin míì bẹ́ẹ̀, nítorí pain tí mò ń go through pẹ̀lú ọrùn mi, ó ṣeé ṣe kí n má lè ṣe léni, but mo fẹ́ ká jọ jíròrò lórí eléyìí pé kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Kí ni nǹkan tẹ́ fìpò sún obìnrin yẹn débẹ̀? Ṣé obìnrin yẹn ṣe fi pé ó jẹ̀bi? Ṣọ́kọ ẹ̀ ló jẹ̀bi? Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀? The number to call is +44 7404851234. Reason tí mo ṣe ń gbé kínní wá ni pé àtọkùnrin àtobìnrin wa, ká mọ bá ṣe máa redress àwọn nǹkan kan tó ti bàjẹ́ nínú ilé wa. Kí lẹ rò pé ó jẹ̀bi? And this type of case, àwọn èèyàn ní ẹ Yínká ló ń kọ, Yínká ló ń ṣe kinní kan. It's so unfortunate and ó wà very very disappointing, disheartening láti máa sọ pé adult ń kọ́ adult. Ah, ó mà ṣe.
Hello, àti Yínká.
Hello, ìyá mi, mò ń gbọ́ yín.
Ṣe rí story yẹn, ó wà ó deep. Ṣe rí number one, sex life ọkọ yẹn wà boring. So baby yẹn wá pàdé ọkùnrin tó ń jíjà ẹ̀. Ẹni tá a bá tún wá wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin lady yẹn àti boyfriend ìta yẹn. Nǹkan tí boyfriend ìta yẹn fi ń enjoy sex life lady yẹn pé bó ṣe ń control ẹ̀ ní under ọkọ ẹ̀. Tí lady yẹn bá fi ọkọ ẹ̀ sílẹ̀, kò ní rí attention mọ́ lọ́dọ̀ tìta yẹn. Bí bàbá yẹn ṣe ń sọ fún bó ṣe ń jáde lábẹ́ ní under ọkọ tó ti rí tó ní kó ń jáde láti under ọkọ, ó ń trigger ọkọ ti bọ̀bọ̀ ti ta yẹn, inú ẹ̀ ń dùn.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lady yẹn náà fi ń fantasize, ó ló ń dùn mọ́ òun bóun ṣe rọra ń yọ jáde.
Bó ṣe jọ ń jáde lábẹ́ ara wọn yẹn ló ń jẹ́ ń dùn mọ́ ọkọ tó bá fi lè torí ẹ̀rọ ṣe sọ pé òun ò ní fi ọkọ yẹn lẹ̀, nǹkan tó bá fi ọkọ yẹn lẹ̀, bọ̀bọ̀ ti ta yẹn ò ní bá ṣe mọ́. Kí ni yẹn lọ́jọ́ ń enjoy bó ṣe ń bọ̀bọ̀ tí ọkọ gbogbo ló wá forí fóòsìn.
Ta lẹ wá rò pé bóyá ta la máa blame nínú àwọn méjèèjì?
Bàbá yẹn ló ti fà láti bẹ̀rẹ̀, ọkọ gangan, because ọmọ yẹn sọ pé kọ́kọ́ báyìí ni mo fẹ́. Ó dẹ̀ wá sọ pé ṣẹ́wó ni òun bá ọkùnrin tẹ ọmọ ọkùnrin Nàìjíríà wọn kì í fẹ́ gbọ́ bíbí ìyàwó bá ti fún ọ ní ṣe báyìí ṣe báyìí, wọ́n máa láṣẹ́wó ni ẹ́.
Ìyàwó wa lọ rí lọ́dọ̀ ìta ìkọ́ tó fi ní fẹ́ ọkùnrin gbọ́dọ̀ wà the same level.
Ṣé ẹ tẹ́ bá wo story yẹn, wọ́n jọ lọ sí club. Ẹni tó wá like lady yẹn nínú àwọn, wọ́n wá gbé obìnrin méjì lọ sílé, wọ́n lọ jọ lọ fantasize. Tó bá ti fẹ́ obìnrin tó wà crazy.
Ṣẹ̀ríṣẹ́.
Ẹ gbọ́ story yẹn dáadáa ni.
Tó gbọ́ àtọ́ lọ club. Wọ́n ní bàbá yẹn sọ pé káwọn ṣe é. Ẹ̀kọ́ ti sọ pápá ilé náà kọ́ ní láíláí, irú pálapàla wo nìyẹn? Wọ́n ti sọ pápá ilé ẹ̀ pápá ẹ̀ ọkọ̀ ẹ̀ ní láíláí àwọn ò lè ṣe é. Bí ẹ wá rẹ́ni tó ṣe é. Ẹni bàbá ọkọ gbọgbọ ló jẹ ló pa gbogbo ọkọ tó ṣẹlẹ̀ sí lady. Ọkọ ló ti pa mòrá lady yẹn, ó ti pa gbogbo sex life ẹ̀. Sex life ọkọ yẹn wà boring. Bèbí yẹn dẹ̀ fẹ́ tó máa trigger sex life tiẹ̀. Ó wá pàdé àdè tó ń trigger ẹ̀. Tó ó ní ọjọ́ yẹn lọ bó ṣe wà yẹn. Bàbá bá fi bàbá yẹn lẹ̀ kó tó bá fi ọkọ sílẹ̀. Tìta yẹn ò ní fẹ́ bá ṣe mọ́.
Ó tiẹ̀ sọ pé kò sí nǹkan tí mi ò sọ tán, ó lóun ò lè fọkọ òun lẹ̀.
Òní fi sílẹ̀. Ẹ ti rí sọ́ọ̀nì yẹn nà kí ni yẹn bàbá yẹn gbọ́dọ̀ fi ń ṣiṣẹ́. Bàbá ọkọ gbọ́dọ̀ ilé náà ń lò fún iṣẹ́ àwọn méjèèjì. Ní kí ni yẹn fi click mọ́ra wọn kọ́ ilé gbọ́dọ̀ náà ń lò. Sórí eléyìí lágbára gan o. Ẹ kú ètò.
Ẹ ṣe yà. Ẹgbọ́n tó sọ wípé ó ní àlè yẹn ló ń control inú ilé òun. Ṣe gbọ́ tó sọ bẹ́ẹ̀ pé àlè yẹn òun ló ń control inú ilé òun, wípé nǹkan tó àlè yẹn bá ti sọ òun lòun máa ṣe, pé bóun ṣe ń jí lọ ọkọ òun lọ jí àlè yẹn dó gangan. Hello, hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Ẹ ṣe ní kákẹ́ǹtì yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ní kákẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni, ẹ ń gbọ́ Facebook, ẹ ń gbọ́ Yinka TNT. Yinka TNT lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ pa Facebook yín kẹ́ sọ̀rọ̀.
Ok. Ẹ ṣe rí ọ̀rọ̀ obìnrin yẹn mà. Ẹhẹ́, mi ò blame ẹ rárá rárá. The reason is that ṣe rí àwọn èèyàn wa, a fẹ́ máa gbọ́ truth. Kí ẹ ó lè máa ń dùn mí gan ṣé àwa dápẹ́rẹ́ wa ní ọmọ Nàìjíríà, a kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ìwọ tó mọ̀ pé ó fẹ́ fẹ́ yàn tó jẹ́ tó mọ̀ pé ẹni tó fẹ́ fẹ́ yìí o, no way sáré kò pé o lè máa fẹ́ ẹ̀sẹ̀ dáadáa bó ti fẹ́ lọ fẹ́ àwọn tó mọ̀ pé fẹ́ tiẹ̀. Because this thing happen to me ma, mi ní parọ́ fún yín. Mo ní woman kan ní Èkó yìí jẹ́ pé èmi àti wà báyìí ti 2015, ó dẹ̀ ní ọkọ sílé. Bẹ́ẹ̀ ni, ó ní ọkọ sílé pé a dẹ̀ ń fẹ́ra wa, because bó ṣe wà yẹn, ìjọ kan mo pè, mo ní káfíńrálẹ̀, ó ní ṣé mo fẹ́ pa òun ni? Ó ní wá pé mi ò ṣe mọ́, ní òun lè kú. So a dẹ̀ ń fẹ́ra wa bẹ́ẹ̀ débi pé àwọn ọmọ ọkọ ẹ̀gán ṣẹ̀gán wọ́n mọ̀ mí dáadáa pé máa ń fẹ́ di ọkọ ìyàwó daddy wọn lèmi. Kéèyàn bá ní pé ó ní máa yẹn lákàn gorí òun lásán, kò mọ yàn òun kò sì kọ́kọ́ rí. Èmi yẹ kó mọ̀ pé obìnrin máa
Wà á nítorí pé oníyàwó ò ní mọ mú ẹ, ò ní finger ẹ, ò ní do dáadáa. Ẹ wá máa ní Yínká ní ká àwọn obìnrin lọmọ. Ṣé mi mo ní kélé lọ? Ẹ mọ̀ pé lẹ́yìn sí ó ti nílé méjì. Ó ti nílé méjì náà.
Àní èmi mo jẹ́ kó mọ̀ pé obìnrin máa ń kọ́ ọ̀mù. Ìjọ tí mo gbé débẹ̀ bí léyìí, ó sunkún bẹ̀ tó bẹ̀ sí pé mo ní má ṣe pé fọkọ ẹ̀, má ṣe pé fún mo níbi tó ń mọ̀ dé nìyẹn, mo ní level tiẹ̀ nìyẹn. Ẹ understand? So obìnrin mi ò blame ẹ̀ rárá rárá rárá. Nǹkan tó kọ̀ wá rẹ̀ ni pé tó à pé kí ni kó fẹ́ ṣe kí ni jù, ó kúrò ní ọkọ yẹn.
Mo ní kó kúrò nínú ilé ọkọ yẹn, ó lóun ò lè kúrò. Ó ní because òun ló tì òun sí nǹkan tóun ṣe in the first place.
Ètí mo sọ báyìí go to 10 years báyìí, more than 9 years now. Àdé fẹ́ra wa lọ, kò dẹ̀ sí nǹkan tó ṣe wá. Ẹ understand? So advice mo lè fún ni pé kó wà careful, because ọkùnrin ni wà jẹ́ pé ó lè ní ọdún bad mind sí, kó má di pé báwọn lọ ní ṣe aburú sí. That is nǹkan tó wọ̀ fún àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Kó yẹn kó bá lọ, kó má bá láìpẹ́ lọ.
Ẹ ṣeun. Ó ní pé òun ò lè kúrò nínú ilé ọkọ yẹn. Ó ní because àfi tọkọ yẹn bá kúrò nínú ilé, tó bá jáde fóun. Obìnrin yẹn gọ́gọ́ tún ti ń fantasize. Kí ni fantasy tóbìnrin yẹn ní? Fantasy tó ní ni wípé bó ṣe lọ ń jí okó dó yẹn, ó tún jẹ́ kóun gan tún máa fẹ́ máa dún, kí kíní yẹn máa dùn mọ́. Máa yẹn náà ń fantasize because gbogbo àwọn méjèèjì náà jọ ní problem. Nǹkan tí obìnrin yẹn fẹ́ kíyàwó kí ọkọ léun máa ṣe, òun ni àlè ń ṣe fún. Nǹkan tí àlè ọkùnrin fẹ́ kíyàwó léun máa ṣe fún, òun ni obìnrin tí ọkọ ẹ̀ ò ṣe fún yẹn, òun náà ń ṣe fún. At that point, kí ni irú èmi, kí ni mo lè sọ fóbìnrin yẹn?
Àfi tí n bá fẹ́ tanra mi. Gbogbo èyí tí mo sọ pé àfilélẹ̀ kínní kan, nǹkan tí mo lè ṣe nìyẹn. Mi ò lè force ẹ̀, because ẹni tó tí bá fẹ́ force ẹ̀, ó máa wò mí bí ìkà, because ó ti wà nínú marriage yẹn tipẹ́. Ó dẹ̀ ti try pé kí ọkọ òun kó satisfy òun, ọkọ ẹ̀ ò rí satisfy. Kàkà bẹ́ẹ̀, according to òun, according to obìnrin yẹn, ọkọ ẹ̀ máa condemn ẹ̀. Tó bá sọ fọ́kọ ẹ̀ pé nǹkan báyìí lòun fẹ́, ọkọ á sọ pé no, kò sí nǹkan tó jọ. Tó bá ní kó mu ọmú ọkọ, tó bá ṣe nǹkan, ọkọ á gbé lọ, á lọ report ẹ̀. Nígbà tí mo rí picture ẹgbọ́n tó sọ pé picture tó gbé síbi profile ẹ̀, picture wọn àtọkọ ẹ̀ ni, ó láwọn kọ̀ jọ ń tanra àwọn ni. Ẹni tó wá sọ sí tiẹ̀ síta yìí, òun náà la mọ̀. Àwọn tó kù nǹkan mo sì ní míì tẹ́ ẹ máa gbọ́ níbi tí obìnrin ti ń sunkún ipe ọkọ òun abandon òun, kò dó òun. Irú yẹn nísìnyí, tó bá bọ́ síta, ẹ máa ní ṣe máa ní Yínká ló kọ. Ńgbà tó bá fi obìnrin sílé, ọ̀tọ̀ ní obìnrin tó sọ pé okó ọkọ kéré o, tí wọ́n ń do, tó ń sọ pé okó ọkọ kéré lẹ́yìn tó ti bímọ mẹ́ta, àbí tó ní ọkọ òun 2 minutes lẹ́yìn ọkọ tó fi bímọ mẹ́ta. But ìwọ tó abandon obìnrin sínú ilé tó ò do, àbí tó yẹ pé gbogbo nǹkan tí obìnrin bá fẹ́ ṣó ẹ pé kẹjọ dóra yín, to you oníranù lobìnrin yẹn, to you obìnrin yẹn ò dáa. Then kí ni nǹkan tí ẹ fẹ́ kíru obìnrin yẹn ṣe? Eléyìí, ta ló jẹ̀bi nínú obìnrin àtọkùnrin? Ta ló jẹ̀bi? The number to call is +44 7404851234. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Nigerian food, especially goat meat, fresh goat meat láti Naija, àti frozen Nigerian food, ẹran, iṣan ẹran, chicken, goat meat ti Naija, goat meat, ẹ máa pe Debo Food ní orí +44 7466235768, +44 7466235768. Debo Food. Tẹ́ bá fẹ́ ra goat meat Naija tó dáa, tẹ́ dẹ̀ fẹ́ ra àwọn ẹran assorted iṣan tí Naija náà ń tà, tó dẹ̀ jẹ́ wípé ẹ máa bá bẹ́ẹ̀, àti gbogbo oúnjẹ oríṣiríṣi ti Naija, ẹ pè Debo Food sórí +44 7466235768. Ẹ pè wọ́n, wọ́n á bá yín pack ẹ̀, wọ́n á send ẹ̀ sí yín. Mo tún nìkan míì tí mo fẹ́ play fún yín kẹ́ gbọ́. Nǹkan lélẹ̀.
Hello, Sister Yinka, ẹ káàárọ̀ mà o. Ẹ kújọ́ mẹ́ta, ẹ ra mà. Ẹ jọ̀ọ́ mà, mo ti máa ń gbọ́ program yín tipẹ́tipẹ́ o. But nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi báyìí, mi tí gbọ́ kẹ́ ẹ sọ nínú program tẹ máa ń sọ. Bóyá ẹ dẹ̀ ti sọ, mi ò gbọ́ ní time yẹn. Mo ti wà nílé ọkọ ǹsìn, ó ti tó bí.
Mo dẹ̀ fẹ́ ká gbọ́rọ̀ yìí o. Hello.
Hello ma.
Hello, tẹ́ bá ti fẹ́ pè, ẹ pè, ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín, mò ń gbọ́ yín.
Ok, ìyá mi, àǹtí mi Yínká.
Sir?
Agbami àsínlá òdodo ní bá yín sọ̀rọ̀ mà.
Yes sir.
Agbami àsínlá òdodo ní bá yín sọ̀rọ̀.
Ok.
Ẹkùjọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú.
Mo like program yín tí ẹ máa ń ṣe dáradára. Inú mi dùn púpọ̀. Ẹ nípa nǹkan tí ẹ sọ. Ẹ gbọ́ mi yé? Àpèjù ó ní àwọn obìnrin yẹn náà jẹ́, téèyàn bá ti ń bímọ, ojú ara máa fẹ̀ sí i, bẹ́ẹ̀ ni dẹ̀ máa jìn sí i. Kò sí okó ọkùnrin lè má lè expand sí i, torí pẹ̀lú wàhálà kókó jàǹjàǹ, ó lè má kódà kó tẹ̀ lè expand ni, except oògùn nìkan. Oògùn nìkan ló lè jẹ́ kí okó ọkùnrin ó tóbi sí i. Ẹni tí obìnrin tí ó jẹ́ pé ìyàwó rẹ̀ ni, ó yẹ kó lè adapt mọ́, torí kó tó di pé wọ́n jọ fẹ́ra wọn.
Ìyẹn tí ẹ̀ kọ́ là ń sọ léni o, ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ léni o. Hello.
Hello.
Hello. Mo fẹ́ play voice note yẹn kẹ́. Hello, mo ń gbọ́ yín.
So nǹkan tí ń rí sí nìyẹn pé Ẹni yẹn, ó yẹ kó lè adapt mọ́. Kò sí bọ́kùnrin ṣe fẹ́ ṣe tó, yóò kàn parẹ̀ ìdànù ni nítorí pé obìnrin. And again, okó kékeré náà ò ṣe nǹkan náà lódodo, torí tí ò bá ti pàkúrọ̀ kẹ́ni, tí ò pàkúrọ̀ kejì, èkúrọ̀ kan tí wọ́n á tún bẹ níwájú, torí èkúrọ̀ mẹ́ta ló ní.
Eléyìí kọ́ là ń sọ ní bíbá ilé ni ọ̀rọ̀ ẹni tí ó fi ọkọ ẹ̀ sílẹ̀ lé tó dẹ̀ ń gbádùn àlè níta là ń sọ, àsọ̀rọ̀ okó kékeré.
Òun náà ni ara rẹ̀ náà ni ara nǹkan tí ń fà á náà nìyẹn. Ara nǹkan tí ń fà á nìyẹn, àti pé ọkùnrin yẹn náà, òun gangan ó yẹ ká bílẹ̀ bóyá òun gangan èkì pàfọ́ọ̀mù dáadáa.
Ok, ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí mò ń play lọ yẹn.
First born mi sá ti tó bóyá bíi 27 years. But látìgbà tí mo ti marry náà, kò sí ìgbádùn kankan fún mi ní ilé ọkọ yẹn. But mo ṣáà ń faradà. Àwọn òbí mi ní kí n ní sùúrù pẹ̀lú ọkọ mi, kò fẹ́ rí mi sójú. Wàhálà, ìjà làṣàjọ fi ń bára wa gbé, bí ká ṣeré oṣù kan, ká jìjà oṣù 3. Mo ṣáà wà ń bẹ̀. But bí mo ṣe wá wà ń bẹ̀ náà, ní àsìkò tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti wá sú mi pátápátá. Torí àìmọye challenges ní nǹkan tí mo ti rí nínú marriage mi. Even gan ìyá 85 years tán bá pè kó sọ story, nǹkan tójú mi ti rí, mi rò pé àgbàlagbà tó ti darúgbó ó ti rí nínú marriage. But mo sì wà ń bẹ̀. Wàhálà tó wá ń bá mi fà ẹjọ́ bíi pé gbogbo ọkùnrin ayé yìí, èmi náà ń bá sùn, èmi náà ń dó. Mi dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ń ṣe débi pé gbà mí ó máa nà mí, ó máa fa wàhálà pẹ̀lú mi gidi, á mú fóònù mi, á máa yẹ̀ wò. Mi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàhálà gidi ló ń bá mi fà o. Wàhálà gidi. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe bí iṣẹ́ àwọn alájàpá. Ìgbà míì tó bá fẹ́ jọ́jà fún mi, tí driver bá pè mí, á máa bá mi fa wàhálà, á máa bá mi ṣe. Débi pé kíní yẹn fa sickness sí mi lára láàárín kan. Èèyàn kan lọ́lọ́run ṣáà fi ṣe kíní tí yẹn tọ́jú mi nígbà yẹn. But ìyẹn náà ló ń fẹ́ befriend. Mo ní mi kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé mi ní gbogbo nǹkan yẹn ò tiẹ̀ wá sí mi lọ́kàn ní ṣíṣe náà bíi pé bóyá kéèyàn máa bọ́kùnrin jáde. But nígbà tó di pé wàhálà yẹn pọ̀, mo gbà fẹ́ ni yẹn. Gbígbà fún tí mo gbà fún yín náà, mo ti ń lò bí 21 years nínú marriage o, tí kò sọ́kùnrin mi torí òwò mi ń gbà yẹn o. Nígbà tó wá di pé wàhálà yẹn pọ̀, ó sú mi, mo ṣáà gbà fún màá yẹn. Èmi àti màá yẹn a jọ jáde lẹ́ẹ̀kínní ẹ̀kejì. Tó jẹ́ tó kó ẹ̀ bá ti le, tó bá ti fẹ́ bá mi sùn, okó ò ní le mọ́. Ìyẹn wá ń sọ fún mi nígbà yẹn pé, à, ṣé ìṣe pé ọkọ mi ti fi nǹkan sí mi lára? Mò ń wò pé àwọn ọkùnrin máa tún gbèsè wọn dé pé bóyá nǹkan tí yẹn fẹ́ jẹ ló ń jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ yẹn. Mi ò kọbi ara sí, débi pé yẹn kò bá mi àjọ sí mọ́. Nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tí n bá pè kó ní gbé fóònù. Ó tún wá pẹ́ bí after 2 or 3 years, mo tún ṣẹ̀ṣẹ̀, mo tún rẹ́ ẹlòmíì. Ẹlòmíì yẹn náà the same thing ló tún ṣẹlẹ̀ o, Àǹtí Yínká. Ìyẹn àti ẹ̀ ti mọ́ra láti sisi ẹni yẹn gan ni mi bá fẹ́ ń gbà yẹn. But gbogbo ìgbà yẹn náà tá jọ wá ń sisi kò rí ìhòhò mi o. Ẹni yẹn ni mi bá fẹ́ ń gbà yẹn. But ìgbà tèmi gbọ́ pé bóyá ó fẹ́ èèyàn lóyún gbà yẹn lèmi ò ṣe bá ṣe mọ́ tá jọ wà mọ́ kó tó di pé a tún ṣẹ̀ṣẹ̀ jọ wá ríra nígbà tí yẹn wá sí Èkó tó l'Abuja lẹni yẹn ń gbé. So nígbà tí yẹn wá, a ṣàtúnjọ sọ̀rọ̀, mo tẹ̀lé, mo bá yẹn jáde. The same thing nígbà tó kó ẹ̀ tún le náà tó fẹ́ bá mi sùn, bó kó ẹ̀ ṣe rọ̀ nìyẹn. Mo tẹ̀ ń béèrè lọ́wọ́ yẹn pé kí ló ṣẹlẹ̀, ó ní àbóyá stress ni nǹkan kan kò láhùn fún mi.
Ṣáwọn ọkùnrin máa ń ṣerú ẹ̀ ni?
Tó di pé tí n bá pè, kò gbé call mi mọ́, kò ta sí mi mọ́. Mi dẹ̀ tún wá rọ́kùnrin pè mí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọkọ mi ò dẹ̀ ṣe déédé pẹ̀lú mi nípa pé bóyá bíbá sùn. Ìyẹn tó tẹ̀yẹ pé a lè ṣeré oṣù kan, ká jìjà oṣù 4, ká má sọ̀rọ̀ síra wa oṣù 3 nínú ilé.
Then kí lẹ̀ ń keep ara yín sí runú ilé bẹ́ẹ̀ yẹn fún?
Tí bá sọ fún yín pé láti gbogbo last year ńsìn, bóyá ẹ̀ẹ̀kan lọkọ mi bá mi sùn.
I don't understand.
Èyí tí ò bá fi jẹ́ ẹ̀kejì, mo lọ fúnra mi, mo lọ bá nínú ilé. Ó dẹ̀ gorí mi náà, kò lo 2 minutes tó ti dìde.
Ah.
Mo ní kí ló ń ṣẹlẹ̀? Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ńsìn, mo ti dóko ńsìn, ó ti lé lọ́dún kan. So inú gan wá ń kan mí, mi mọ nǹkan tí mo lè ṣe, mi dẹ̀ wá rọ́kùnrin pè mí.
Ah.
Kì í dẹ̀ ṣe pé bóyá mi ò fine níwọ̀nba, picture èmi àtọkọ mi ni mo fi ṣe tásọ̀ ẹ̀ kíní WhatsApp tẹ̀ ń wò yẹn. But mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, mo dẹ̀ tún ti wá gbìyànjú náà tí mò ń ṣe àwọn ájò pẹpẹpẹ sára mi.
But tí bá jáde, àwọn tí mo fẹ́ lọ ṣe nǹkan lọ́wọ́ náà, ìdúró pé kí wọ́n bá mi sùn, òun làwọn yẹn náà máa ń dúró tèmi ò fi wá lọ sí anywhere mọ́. But bí mo ṣe wà yìí sí, ó ti sú mi. Débi pé ìgbà mí, mi kì í rórun sùn. Ìgbà mí, mo lè mu ọtí kí n tó sùn. Ìgbà mí, màá máa tẹ́ fóònù ní títí ilẹ̀ máa fi mọ́. Ó ti sú mi, mi mọ nǹkan tí mo lè ṣe. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ẹ advice mi. Mo ti máa ń gbọ́ program yìí tipẹ́tipẹ́ o.
Ẹ bá mi advice wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ advice mi o.
So now, this is the kind of messages I get on a daily basis látọwọ́ àwọn obìnrin. Gẹ́gẹ́ bí obìnrin, kí lẹ máa ṣe nígbà tí ọkùnrin bá abandon obìnrin sínú ilé? Irú obìnrin tí a kọ́kọ́ gbọ́ yẹn, èmi Olúyinká ò ní condemn ẹ̀. Mi ò ní condemn ẹ̀ láíláí, because I know what it takes kéèyàn máa go through emotional problem. It is easier said than done. Move out of the place, move out of the place. Why can't she move out? It is very, very easy láti sọ, but how many of you can do it?
Àti ká.
Hello sir, hello ma.
Ìṣẹ́ni woman ẹ̀ lè prayer ló need. Ọkọ yẹn ti fi wọ́n ti fi nǹkan sí lára. Ẹ̀kọ́ tó ní gbogbo ọkùnrin tó fẹ́ bá àwọn sùn pé wọ́n máa ń wálẹ̀. Bí pé kíkà pé wọ́n ní tẹ̀sán àbí kí náà pè é. Ìkọ́kọ́ ti wà lára ẹ̀, wọ́n ti fi ìkọ́kọ́ sí lára, ìkà ló dẹ̀ fi ṣe fún. Ó dà pé ó máa lọ ṣe prayer ni, ẹ̀ tó òun náà ti tójú bọ́lé, kò kàn sí ìbọn, kò sí ìjà náà ni. Òun náà mọ̀ fi àlè yẹn sí lára ni. Ọkùnrin fẹ́ báyọ̀ sùn kókó ó dẹ̀ máa rọ. Kí ló ti náà bọ́ síbẹ̀ ní is a disgrace. Wípé kó máa fi ṣe, kó máa fi ṣe, kó máa fi ṣe ẹlẹ́yà. Prayer lọ́rùn ẹ̀ nídìí, àánú wọn ẹ̀ dẹ̀ ṣe mí ṣá. Kó lọ sórí òkè, kó lọ gbàdúrà gidi, kó lọ wẹ àwọn ìwẹ̀ ìṣẹ́gun fún. Wọ́n ti fi ìkan sí lára ni, ó fi ṣe ká fún ni. Ọlọ́run á ṣẹ́gun o.
Àmín.
Ẹ kú ètò, agbádùn program yín o.
Ẹ ṣé ìyá mi. Èmi ò mọ reason tí, because personally, gbogbo nǹkan tó bá ti jọmọ́. Mo ń bọ̀ o. Hello.
Hello.
Yeah.
Ẹ bá fi yín ká.
Hello, mo ń gbádùn yín.
Ẹ bá fi yín ká.
Yeah.
Ṣé rí obìnrin yẹn, ṣé rí obìnrin yẹn? Tọ́kọ sọ pé tó fi kíní sí lára yẹn. Obìnrin náà máa ń do fọkùnrin, ó ṣẹlẹ̀ sí mi rí. Nǹkan tó sọ yìí. Àbẹ̀yìn ó ṣẹlẹ̀ sí mi rí pé mo fẹ́ wọ́n máa kan gbà kan, ó fẹ́ gbà nípa sáré pé wọ́n fẹ́ fún obìnrin mi sùn, mo kó mi alọ́lẹ̀ ni. Ó ní àfa àkọ́tọ́ bá mi ṣe ń gbà yẹn ní sáìdì mẹ́ràn ní Èkó. Àbẹ̀yìn. So kó wá àdúrà ìlú ẹ̀ kó lọ sórí òkè Jésù òṣèyàn nínú nǹkan kó wẹ́n tó máa bá já kínní yẹn tẹ̀sán ni.
Jésù.
Because kó obìnrin tó máa bá já tó bá já kínní yẹn, kó lọ fẹ́yàn bí kó lọ fọkùn yẹn lẹ̀. Marriage is not by force. It's by choice.
Exactly. Ah.
Not by force, it's by choice.
It's not.
Marriage.
Tí ọkùnrin tí ò bá treat mi dáadáa, oh, mi bá ti fẹ́ for 1,000 years, mi ò, you can't get me.
Kò ní mí ní.
Ọkùnrin ò bá dẹ̀ jẹ́ wo kó poor ju church rat lọ, just treat me fine. I will treat me well.
Káyọ̀ pé mọ́mì, ẹ wo ẹ gbọ́dọ̀ ṣe pé ẹ lè fún mi nọ́mbà mi, máa kọ̀ nẹ́tẹ̀ pẹ̀lú ẹgbẹ́ àfáàtì mo sọ yẹn. Kíní lásán ló máa lò fún, ó kàn lè bí kíní lásán ni, wọ́n á kàn já ni, ó tán. Ọ̀nà kó kàn fún life because this life, nǹkan tó bá mú ẹ wà happy, go for it. Ọkùnrin mọ́ dé mọ́lẹ̀ ni, ó mọ̀ pé kò sí ibi tó fẹ́ lọ.
Ẹ̀ẹ́dóbìnrin ẹ tún fi nǹkan sí lára kódà ọdún kan tẹ̀dẹ̀jọ́ ń gbélé.
Ló fi punish ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ ọmọ fi kíní ẹ̀ sí lára, ó mọ̀ ọmọ fi kíní ẹ̀ sí lára ni, so ó ti mọ̀ pé kò síbi tó fẹ́ lọ.
Ẹ ṣé o, ọdún kan tẹjọ́ ń gbélé. Ah, kódà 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 kódà.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ̀sán. Màmá tó pè lẹ́ẹ̀kan tó sọ pé tọkọ ọkùnrin bá bóun sùn, okó wọn máa ń rọ̀ yẹn. Ìwú ẹtu ló fi ṣiṣẹ́ yẹn fún ọwọ́ méjì òun wọnú ìwú ẹtu. Ìkà lọkọ ẹ̀ kó lọ́ọ́ máa fi omi òkun ṣàn dí. Tọkọ ẹ̀ yẹn bá ti ba láṣepọ̀, ọkọ ẹ̀ máa fi nǹkan pa okó kó tó bá sùn ni. Tó bá ti bá sùn tán, kó lọ́ọ́ máa fi omi òkun kó lọ́ọ́ máa fi ṣàn dí. Gbogbo kinní yẹn máa bàjẹ́. Ìkà lọkọ ẹ̀.
Hello.
Hello.
Hello, ìyá mi. Yeah.
Ẹ káalẹ́, ẹ kú ètò.
Ẹ káalẹ́ mà.
Àǹtí Yinka, ṣẹ́rí woman yẹn, she is going through a lot.
Ah.
The only problem àbí the only solution to life rẹ̀, torí àánú ìṣe mi, the only solution, torí ẹni tó pè tán sí, ó ní kó kọ́ lẹ̀. Tóbìnrin bá tí wọ́n ti wá ní oníranìjọ ni wọ́n. Happiness ló matter.
I'm telling you.
It's not by force.
Happiness no matter.
Eh?
Whatever makes you happy.
No.
I don't care if the world hates me.
Not by force now. Ṣé die and do ni? Ṣé die and do nílé ayé yìí ni? Tó gbà kó wá kú, ó ní òun bá mọtí, òun ò ní sùn.
The world should hate me. I don't give.
Òun á tẹ fóònù títí kóun tó lè rohun sùn. Ẹ wo bó ṣe ń sunkún gbà tó máa parí ọ̀rọ̀ ẹ̀. Ẹ máa mọ̀ pé ó ti di ọgbẹ́ ọkàn sí lára. So solution látọ̀dọ̀ tèmi o, ọmọ ẹgbẹ́ ọmọdé tèmi jẹ́ o, sí yín o, ẹ̀yin tí ẹ ti mọ òye ju bẹ́ẹ̀ lọ o. Ẹ sọ fún kó tètè wá nǹkan fi kún ẹsẹ̀ ẹ̀, kó tètè pe àwọn family ẹ̀, kó tètè múra sọ́rọ̀ ẹ̀ kó tó lọ para ẹ̀. Eléyìí too much.
Mo ní obìnrin kan nínú ìlú yìí.
Kó tètè wá nǹkan.
Ẹ máa gbọ́, sister, mo ní obìnrin kan nínú ìlú yìí. Pretty woman, when I tell you pretty woman, pretty woman. Ó ní òun máa dídì máa múra níwájú ọkọ òun pé kò tiẹ̀ fọwọ́ gbá òun nídìí. Ó ní kò ṣe. Ó lóun máa múra, ó máa fi perfume sára, ó lọ́kọ òun ò wo òun. Ọ̀ǹtìgbà tó wá lọ, ó wá sọ fún mi pé òun wá get ọmọdé kan. Ó ní bí ọmọ yẹn ṣe ń ṣe òun lásán, ó ló ń jẹ́ kí life ó ní blood pressure òun kọ́ lọ sílẹ̀. So kí wá sọ fún pé ọmọdé yẹn kò lè dà, orí yín ti burú.
Ó máa wálẹ̀. Ṣe bẹ́ẹ̀ nǹkan máa ń sọ lórí ètò yìí.
Orí yín ti burú.
Ẹ máa ń sọ, ẹ ti sọ̀kan ní tẹ́pẹ̀ mi gan fi ṣírò ara mi.
Kí wá sọ pé kó fílẹ̀ ọkùnrin yẹn ọkọ ẹ̀ tí kí wá ní ọkùnrin tó ní òun rí yẹn, blood pressure òun lọlẹ̀, kí wá sọ fún pé lè dànù, ẹ ti ṣì
Ara máa kọ̀yàn níta ìlú tó ń pẹ́ lára níta táwọn èèyàn. Ó bá lọ ṣe máa ẹ máa ṣe ẹ ṣe máa ṣàlàyé, ẹ ṣe máa sọ pé kó lè dànù. Ọlọ́run máa yẹ kéèyàn gan jẹ̀bi lọ́wọ́ Ọlọ́run nígbà tó mú ròyìn ayọ̀ gidi wá báyìí. Ẹ tó lọ pé ròyìn burúkú ni ẹ lè ní kẹ́lẹ́ kó lè dànù.
Ẹ wo bí obìnrin yẹn ṣe ń feel, ẹ wo bó ṣe ń sunkún.
Mo Gẹ̀ẹ́sì o.
Ó lóun máa mú ọtí láti sùn.
Òun náà ni mo ṣe ní kẹ́ jọ Ẹ bá wa pẹ̀tù sí lọ́kàn kó tètè tẹsẹ̀ lébọ̀. Ohun tí bọ̀dá yẹn tèmi ò ní pé kọ́ ẹ̀kọ́ náà ẹ̀sẹ̀ pẹ̀lẹ́ ní kọ́kọ́ bọ̀, kó tètè kọ́kọ́ tẹsẹ̀ lébọ̀, kọ́kọ́ bá yọ ègún yẹn kó lára ẹ̀ náà, kó lè ráyè gbádùn ayé ẹ̀. Ó dẹ̀ gbúdọ̀ fi bọ̀ máa yẹn lẹ̀ yẹn tó lè ṣe yẹn lè pààyàn tó. Kò sí point, kò sí point. Àti yẹn ká Ọlọ́run á máa fún yín ṣe. Ó dàbọ̀ mà.
A lot ló ń ṣẹlẹ̀ o. I talk to these people and thank God pé Ọlọ́run fi mí sí position tó lè bá sọ̀rọ̀. I don't condemn, and ẹni tí bá fẹ́ rí ìfẹ́ bá sọ̀rọ̀ tó bá wù mí, mo máa ń fún wọn ní time láti sọ̀rọ̀ tó bá wù mí. I don't condemn pé ẹ olóṣì. Ṣé mi gan mọ́ ni? Ṣé èmi gan ò ní tèmi lára ni? Èmi lè má fall into pé máa ṣe káàkiri, but èmi náà ní, mo ní tèmi lára now. Who am I to condemn? Nítorí èmi ò ń gbé show ní show, mi ò ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ ni pé ṣe show fún yàn, torí èmi gan fúnra mi, tèmi wà lára mi. Mi ò ní wá spread ọ̀rọ̀ lọ́rọ̀ kí n máa sọ, because tèmi gan wà lára mi, ìdí tèmi gan rùn. So mi ní wá máa wò di onídìí láti wá máa má ti má gbajúmọ̀ ìdí tèmi tó rùn kí wá máa wò di onídìí. I won't do that. I won't do that. So bó ṣe ń sunkún yẹn, bó ṣe bí ìyá ṣe ń jẹ́ yẹn, tó ẹ keep obìnrin sílé for a good year, one year, ẹ touch ẹ, ẹ dẹ̀ tún fi nǹkan sí lára. Wickedness. Tí wọ́n bá bó bá lọ rìn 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 tó lọ bá ẹni tí ọwọ́ ẹ̀ ju tọwọ́ ọkọ ẹ̀ lọ, tó lọ fi nǹkan sí òun náà lára fún ọkọ ẹ̀ ńkọ́? Ẹ̀ níkà ni, àkọ́dá oró dẹ̀ ni. Kò dẹ́ ṣe gbogbo. It is easier said than done. Ẹ kúrò nílé ọkọ. Mélòó nínú ẹ̀yin obìnrin tẹ́ ń dókó ń talẹ̀ kúrò nílé ọkọ? Mélòó? Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ mélòó nínú yín, ẹ̀yin mélòó lẹ̀ dókó ń tanu yín? Àbáṣírí yín tí ò tí ì tú, mélòó nínú yín? Ẹ jọ̀ọ́, mo ní èèyàn kan, ẹni tí mo rò pé ó máa ṣe fún mi, mo fi pé ó busy. Hello?
Hello, ma.
Mo fẹ́ kẹ́ gbóhùn, má sọ, má dárúkọ ẹ o, gbóhùn sókè kó sọ nǹkan tó ṣẹlẹ̀ káwọn èèyàn gbọ́.
Ok, ẹ kú ọ̀lẹ́ ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Lóòótọ́, ọ̀rọ̀ ọmọ ló sún mi débẹ̀. Àwọn èèyàn dẹ̀ láti bí èyí ẹ̀ ń sìn yìn lájọṣepọ̀ èèyàn kankan. Mo kò wá decide láti máa ní àjọṣepọ̀ pẹ̀lú èèyàn kankan. Ó wá di November, mo ṣáà ṣe pàdé ẹni yìí nìyẹn. Sí December, èmi àti ẹ̀ ṣáà meet. Ẹ̀ẹ̀kan tá a meet báyìí, la máa fi di bí a week, mo ṣáà rí pé mò ń rí discharge títí títí mi tẹ̀ ọkọ̀ kà sí tí tó tàn tó bí oṣù kan. Mò ń lo oògùn oríṣiríṣiríṣiríṣi. Mo ṣáà ṣe wá lọ sí hospital. Ọkàn mi kò sọ pé kí n lọ ṣe test báyìí báyìí, ṣùgbọ́n wọn tẹ̀ fẹ́ ṣe fún wa, lọ sí general hospital, wọn tẹ̀ fẹ́ ṣe fún mi gan pé kí ni mo fẹ́ ṣe fún kinní kan. Mo ṣáà ṣàlàyé láéláé. Mo wá èmi náà wá decide pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Mo ṣáà ṣe test yẹn nìyẹn, àṣẹ fún mi. Ọgbà blood, mo ṣe ti fẹ́ wá ní pé mo ti ní HIV. Mo faint ń bẹ̀ ní HIV èmi. Wọ́n á ní kí ló ṣe, mo ṣáà ṣàlàyé lọ́sítà pé báyìí báyìí pé ah ah, mo ṣe mọ ẹni báwo mo ṣe ní HIV. Mo ní kò sí nǹkan tó ṣe mí tẹ́lẹ̀, but mo wá rí i pé mo ní discharge, mo wá ń sick, mo wá ń sick. Mo fi ní pé kí wọ́n á ṣe test pé mi ìsúnmọ́kùnrin mi láti bí ọdún kan, pé ẹni yìí mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà ni pé àti bí a bá tiẹ̀ sún mọ́ra pé oyún máa dúró sí mi lára. Àtàwọn èèyàn tí ẹ̀sùn mọ́kùnrin kò bó tẹ̀ pé ó máa wáyàn kan tó máa fún ẹ lóyún. Ni èmi náà bá ní pé kí n ṣe é o. Bó ṣe di nǹkan míì mọ́ mi lára nìyẹn o. Mo ti dọ́kọ déédéé dà ní mọ́ o. Ó kù bí màá ṣe ṣe. Ta ló fẹ́ fẹ́ mi mọ́?
Now Torí mo rí pé òun
Ọmọ tí mo fẹ́ bí ṣe mo
mo rí pé òun disturb mi láti jọ yìí.
Ọmọ tí mo bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan?
Ọmọ tí mo fẹ́ bí Ṣé mo lè rí bímọ báyìí? Ṣé mo lè rí bímọ báyìí? Mo ti ń going to 50 years. Ṣé mo lè rí bímọ báyìí?
Kí ló ń wò tó fi tó èjì yẹn?
Ṣé mo lè rẹ́ni tó máa fẹ́ mi náà?
Kí ló ń wò tó fi tó èjì yẹn?
Màá Mo ní pà mo ní pé ó tó bá tiẹ̀ lè bá mi bá máa lóyún bí oyún àti ẹ̀sùn lè dúró náà ni.
Kí ló ń wò tó fi tó èjì yẹn? No, kí ló ń wò tó fi tó èjì yẹn, tó fi jẹ́ pé èjì yẹn ló ṣẹ̀ wá ń gbá oyún?
Ẹ mo ti máa rí rí náà ni, kò sọmọ láàárín èmi àti ẹnìyẹn ni ẹ ló gbà táwa ṣe test oríṣiríṣi, ó ṣàrí pé ẹnìyẹn ló ní problem.
Now, ní sùúrù, ní sùúrù, Ní sùúrù, ní sùúrù.
Kò ń ṣe èmi gangan kọ́ kàkọ́.
Ní sùúrù. Ní sùúrù, ní sùúrù. Now, ọkùnrin tó sọ pé ó fún ẹ ní HIV, torí ó ti pẹ́ tó ti wà lọ́rùn mi, mo dẹ̀ sọ wọn pé mo ti báyàn kan sọ.
Yes. Bẹ́ẹ̀ni.
Ọkùnrin yìí jọ mọ̀ pé òun lòún fún ẹ ní HIV?
Rárá, mi ìsan kankan fún o.
Ìjọ òun gangan mọ̀?
Sọ anything mi ìfún lára.
Ìjọ òun gangan mọ̀ pé òun ní HIV?
Kí lẹ wí?
Ìjọ rò pé ó mọ̀ pé ó ní HIV?
Mi tiẹ̀ mọ̀. Mi mọ̀. Mi mọ̀. Mi bọ̀ tí mo ṣe rò pé ó mọ̀ lọ́kàn ti tèmi, ó mọ̀ mọ̀.
Torí mo rí pé ó ti
Ó máa mọ̀, ó mọ̀ mọ̀ fún mi ni.
Ẹ̀bọ̀ tó bá jẹ́ pé ó mọ̀ mọ̀ Tó bá jẹ́ pé ó mọ̀ mọ̀, ṣe mọ̀ pé ó ti tó bí ijọ́ 3 kan tó sọ pé ó ti ń padà wá, pé ó fẹ́ kẹ́ meet, pé but òun wá bí mo ṣe máa ṣe bọ́n ṣe máa mú ṣe òun fìpó máa mọ̀, á dẹ̀ tún sì máa padà wá.
Bẹ́ẹ̀ ni.
Òun fìpó mọ̀, á dẹ̀ tún sì máa padà wá wá ẹ.
Ó possible kó mọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá fẹ́ ṣèkà nígbà míì, tó bá rí i pé nǹkan bẹ́ẹ̀, èèyàn míì lè rí i pé nǹkan bẹ́ẹ̀ wà lára àwọn, pé kó nǹkan máa pín káàkiri.
Ẹ̀bọ̀ tó bá mọ̀, ó yẹ kó mọ̀ pé òun ti fún ẹ, kó má wá sọ́dọ̀ ẹ̀ mọ́. Then tó bá mọ̀, kí ni reason tí wọ́n ṣe wá sọ pé ó fẹ́
Ó lè má mọ̀ pé ẹ mọ̀, ó lè má mọ̀ pé èmi ti mọ̀, ṣe mọ̀? Ó lè má mọ̀ bí èmi ti mọ̀ irú nǹkan bẹ́ẹ̀.
Kí ni ìwọ wá fẹ́ kí n ṣe gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi pé kí n ṣe? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe ń sìn?
Ah, mo fẹ́, mo ní ilé dá nìkan mú, ṣe understand? Mo fẹ́ mú kó lọ ṣe status ẹ̀, mo fẹ́ mọ̀ bóyá ó mọ̀ àbí kò mọ̀, àbí òun ló ní HIV.
Ṣó dẹ ṣó dẹ lójú pé òun ló Ṣó dẹ lójú pé òun ló fún ẹ?
Bẹ́ẹ̀ Ó dá mi lójú, ó dá mi lójú gidi.
O ò bókú ọkùnrin mi sùn?
Bẹ́ẹ̀ ni, mi ì nífẹ̀ẹ́ èèyàn kankan, kò dẹ̀ sí nǹkan tó ṣe mí tẹ́lẹ̀.
Mo rí pé o ti send nọ́mbà bọ̀bọ́ yẹn àti picture ẹ̀ sí mi.
Ó dá mi lójú. Ah, ó dá mi lójú, àǹtí mi, ó dá mi lójú. Torí ẹ̀ mi lè dá ìjà yẹn jà, ṣé understand? Mo lè lọ bá kí n sọ fún kó yarí, kó ní rárá, kó dẹ̀ mọ̀, ṣé understand? Kó block gbogbo owó ètò ẹ pé mo lè fi pàdé ẹ̀ mọ́, ṣé understand? Kí n má get fat.
Ẹ àwọn èèyàn ń gbọ́ ní torí èmi ò ẹni tí mo rò pé ó máa ṣe tí mo sọ fún, mo sì chat ẹ̀ up lánàá, kò sọ̀rọ̀.
Torí ẹ̀ ni mo ṣe torí ẹ̀ ni mo ṣe sọ fún yín.
So mi dẹ̀ kí n fẹ́ kó máa dàbẹ́ ni pé bóyá èèyàn ń rí rẹ̀ bẹ́ni pé òun fẹ́ ṣe any favour fún mi. So bí o ṣe ń sọ ìta bá rí àwọn tó lè assist, ṣé ìwọ mọ bí wọ́n ṣe lè mú bọ̀bọ̀ yẹn? Ó mọ ọ̀nà tó fi lè mú?
Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi ni mo máa mọ bí màá ṣe get ẹ̀. Bẹ́ẹ̀ ni, a máa jọ get ẹ̀. Bá ti rẹ́ni tó lè assist mi, màá mo máa ṣe get ẹ̀.
Ok, o fẹ́ kọ́ mu lọ sí Hospital àbí kọ́lọ́pàá wà involve kán lè mọ status ẹ̀.
Kọ́lọ́pàá wá, ẹ̀hẹ́n, yes.
Otherwise ó máa máa pín kiri ni.
Ẹ̀hẹ́n, wọ́n á máa pín kiri ni. Àwọn míì wá ìkà ni wọ́n máa máa pín kiri.
Now wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé Wọ́n ní báwo ló ṣe mọ̀ pé èèyàn yìí ló fún ẹ ní HIV?
Wọ́n máa wò pé ṣe bóun pín ni wọ́n máa pín káàkiri. Òun nìkan náà nígbà tó sì kan tó ṣe gbogbo symptoms mú mi, kò sí nǹkan tó ṣe mí tẹ́lẹ̀.
Lẹ́yìn ẹ̀ ò dẹ̀ tí bẹ́ẹ̀ lómi sùn.
Mi ṣe anything, mi ní discharge, mi ní nǹkan kan lẹ́yìn ẹ̀ báyìí. Kò sí àìsàn oríṣiríṣi ló máa ṣe mí, tínú mi máa
Kì í dẹ́ ṣe wípé bóyá o cut, kò ṣe pé bóyá o cut, kò ṣe pé bóyá o cut ara ẹ, bóyá o ní contact pẹ̀lú body fluid ẹlòmíì, bóyá ẹ̀jẹ̀ ẹlòmíì yàtọ̀ sí bọ̀bọ̀ yìí o.
Rárá o, mi tiẹ̀ kódà mi lọ bì kankan, mi lọ sílé onílé, mi lọ anywhere.
Mo mọ̀ kó ti fún mi ní nọ́mbà bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ti fún mi ní picture, but it's better.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn ikọ̀ ń béèrè pé o ṣọ́ pé kò ń ṣe lọ́dọ̀ hairdresser, bóyá ẹ̀jẹ̀ èèyàn kan ń tapọ̀ níbi tó ti ń cut irun ẹ̀, bóyá nǹkan tí wọ́n lò, blade tó ń lò.
Ah, mo ní kinní ti tèmi, mo ní kọ́ọ̀bù wọn, gbogbo ibi tí mo ṣe, wọ́n mọ̀ pé mo ní kinní ti tèmi lọ́wọ́. Tí bá lọ bẹ́ẹ̀, máa gbé báàgì mi pẹ̀lú cream mi, pẹ̀lú haircut, pẹ̀lú everything máa ń gbé lọ níbi tèmi tún ṣe kinní tó àwọn tó mọ̀ mí, tó bá ní pé mo contact ẹni tí wọ́n máa bá mi á máa jiyàn ni.
So ó dẹ́ lójú dọ́dọ̀ Ọlọ́run pé ọ̀dọ̀ bọ̀bọ̀ yìí ó dẹ́ lójú dọ́dọ̀ Ọlọ́run pọ́dọ̀ bọ̀bọ̀ yẹn ló ti rí.
Torí mi lo nǹkan ní nǹkan. Tí bá lọ sílé èèyàn kan, Toothpaste mi máa mú dání, cream mi, everything, ọṣẹ ìwẹ̀ mi gan mi máa mú dání tí bá lọ ibì kan.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó dẹ́ lójú dọ́dọ̀ Ọlọ́run pọ́dọ̀ bọ̀bọ̀ yẹn ló ti rí.
Bẹ́ẹ̀ ni.
So ṣó ti ń gba oògùn báyìí?
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀kẹsẹ̀ náà ni.
Wọ́n ti fún ẹ lóògùn, bọ́ o ò fẹ́ kí bọ̀bọ̀ yẹn kó lọ máa pín káàkiri.
Bẹ́ẹ̀ ni, mi ìfẹ́ kó lọ máa pín káàkiri, bẹ́ẹ̀ ni.
Ìjó mọ̀ bóyá bọ̀bọ̀ yẹn níyàwó àtàwọn ọmọ?
Olóhùn níyàwó àtọmọ o. Kan tí mo fẹ́ tẹ́ ṣe mọ àwọn nǹkan kan wà tẹ́ pé èèyàn fẹ́ get náà lọ́dẹ̀, kó má ti lọ wà lára ìyàwó àtàwọn ọmọ ẹ̀ náà.
Ẹ àwọn èèyàn gbọ́n sí, àwọn èèyàn máa pè wọlé. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ wa báwo la ṣe fẹ́ go about it, because ó dàbí pé bọ̀bọ̀ yẹn ti ń fún ẹ ní appointment, but ó ń dúró de èmi bóyá bọ́n ṣe máa mú.
Ẹ bẹ́ẹ̀ ni mo ẹ ẹ ẹ.
Ok, àwọn èèyàn ń pè wọlé, jẹ́ kí wọ́n bá mi sọ̀rọ̀ ká mọ bá ṣe fẹ́ ṣe, because I don't even know how to go about it. Hello ma.
Ìtẹ̀tí gbé wá ìtìlẹ̀, mo ti pè lẹ́lẹ́kejì wọlé, eléyìí tí kà màmá o.
Eléyìí le because ẹ jọ ẹ láti help wa láti mú bọ̀bọ̀ yẹn because of the status. Ó máa kan a lot of people.
That is the main reason tí mo fi pè. Ìdí tẹ́mi fi pè ní pé tó bá jẹ́ pé lóòótọ́ woman yìí feeling tó ní, tó mọ̀ pé òun ti ní sìn, and she's doing the right thing by coming out and saying, "I have it." If this guy can be caught and tested pé okay, ṣé tòótọ́ ló ní, kó má lọ sí fún àwọn ẹlòmíì.
Nǹkan
Ìdí tèmi ṣe pè nìyẹn pé kéèyàn lè assist ẹ̀.
Báwo la ṣe lè ṣe tó lè mú bọ̀bọ̀ yìí, because Lady yìí-
Ó gba ọgbọ́n ọ̀nà kan tẹ́lẹ̀ gbé gbà kí Yínká, òun ni kí ọlọ́pàá wà involve. Òfin gbọ́dọ̀ mọ̀ pa ẹ̀ because you cannot accuse somebody wrongly. Ṣe get wọ́n accuse ẹ̀, but ṣe mọ̀ tí ọlọ́pàá bá wà involve, táwọn èèyàn wà involve, tó bá tẹ̀ wá lọ jẹ́ pé òun kọ́ ló fún un tí ò rí bẹ́ẹ̀, á mọ̀ pé wọ́n gbé gba good procedure. Wọn kàn mú lójijì. Ṣe get?
But lady yìí sọ pé òun wà 100% sure pé òun ló fún òun, wípé òun ò dẹ̀ fẹ́ kó máa pín kiri. A ti wà lórí case obìnrin tí mo ní kó ṣe é, mi ìfẹ́ kó dàbí pé ó ń ṣe mí ní favour, so ni mi ṣe fẹ́ bá sọ̀rọ̀ again.
Mo rí bẹ́ẹ̀ ṣe sọ, mo rí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti wà ló ti ń disturb yín, but nǹkan tí mo kàn mọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé tó bá jẹ́ pé tòótọ́ ẹni yìí ni, it is a good cause nǹkan tí woman yìí gbé jáde. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ máa save a lot of life, a lot of life lè máa save. Ọlọ́run àdẹ́gbà fún yín, but ó dákẹ́ lọ two course tó yé yín, so that tó bá wá jẹ́ pé ọ̀nà bòmí ló gbà, máa yóò ní feel bad. Á ti mọ̀ pé wọ́n lọ nílànà ọlọ́pàá, òfin ń tẹ̀lé gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ṣe get? Because tó bá lọ sọ pé òun fẹ́ dá ẹsẹ̀ gbé bó ṣe fẹ́ gbé lóòótọ́ fún ara ẹ̀, tí màá yìí bá jẹ́ pé òun ló fún lóòótọ́, ó máa sá mọ́ lọ́wọ́ o.
Ó máa sá mọ́ lọ́wọ́. Bọ̀bọ́ yẹn dẹ̀ ti ń fún l'appointment bẹ́ẹ̀, kò fẹ́ lọ without pé kọ́lọ́pàá wà bẹ́ẹ̀ tó máa mú. Ẹ jẹ́ ń gbé call mi mà. Hello, hello.
Ẹ̀rọ àti yín ká.
Hello, a ní kẹ́ máa pa Facebook yín kẹ́ tó pè wọlé.
Mo ti pa, mo ti pa.
Ẹ̀hẹ̀, mo ń gbọ́ yín.
Ẹ má bínú. Ẹ ṣe rí woman yẹn ní ẹ pé wọ́n jọ ní agreement pé wọ́n fẹ́ gbá mẹ́ra wọn ní man friend or whatever ni àbọ̀ yín. So kò ní ìdí pé kó sọ pé òun wáyọ̀ kan understand yẹn, òun ló máa rapport pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn, ṣé mo pé ọkùnrin ni ó lè máa mọ̀ tóbi títí ẹ̀.
Hello.
Ó máa Hello, àti Yínká.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Hello, mo ń gbádùn yín.
Ṣé Rí case woman yẹn wà very complicated, ẹ gbọ́dọ̀ ẹ lè dá sí rárá. Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ̀bi. Kí a máa lọ accuse èèyàn. Àwọn team, legal team ló máa ṣe òfin, ló máa fi ṣe.
Ẹ òfin ni, òun náà ni mò ń sọ pé tá bá rí èèyàn tó lè suggest.
Wọ́n ní GP, kí GP pe ẹni yẹn pé wọ́n pè, àbí kó lọ ọlọ́pàá nìkan ló lè attack ẹni yẹn. Òun gbọ́dọ̀ lè ṣe kọ́kọ́. Ó yọ ọgbà ẹ̀ kó pàpọ̀ ọlọ́pàá ní details ẹ̀. Kó wọ́n kọ̀ bọ̀ ṣe máa pín ẹni yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò mọ́lé bọ̀bọ́ yẹn, ó níbi tó ti máa ń pàdé. So nǹkan tóun fẹ́ ń sìn ni wípé tó ó bá ti bọ̀bọ́ yẹn ti ní kó wá láti bí last week, kò yọjú sí i. So ìjọ́ tó bá máa yọjú sí i, ọlọ́pàá máa jọ kó gbogbo wọn kúrò ń bẹ̀, á dẹ̀ kó jọ kó gbogbo wọn.
Kó jẹ́ kọ́lọ́pàá mọ̀, kó lọ tẹ̀.
Ẹ jẹ́ kí n gbé kọ́ mi màyá mi. Hello.
Hello.
Hello, sir. Otherwise bọ̀bọ́ yẹn máa pín kiri ni o, sir.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo kàn fẹ́ dá sí i kí woman yẹn sure pé o bọ̀bọ̀ yẹn níbi kan ó ti ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan rí o ní Germany o. Wọ́n dẹ̀ sọ pé bọ̀bọ̀ yẹn, òyìnbó yẹn sọ pé bọ̀bọ̀ yẹn ló fún un lóyún. Ah! Wọ́n bẹ̀rẹ̀ gbé bọ̀bọ̀ yẹn sínú Saturn àmì sínú newspaper. So bọ̀ ọ̀tọ̀ yẹn wá láti come out. Sọ́sọ̀ sọ pé àlàyé wá níbàyìí. Wọ́n náà ní kíní máa ń dún kíní àìgbọ́n lọ́wọ́ fún bọ̀bọ̀ yẹn ní HIV, bọ̀bọ̀ yẹn ló òótọ́ ló bá bèbí sùn bọ̀ irọ́. To cut the story short ma o, bọ̀bọ̀ yẹn come out o, àwọn gbogbo àdàkì tó wà ní Germany tí wà ní Cologne, wọ́n come out to this guy AIDS o. To be honest with you, this guy kọ́ ló fún wọn yìí o. Bọ̀bọ̀ yẹn kọ́ ló fún o, bọ̀bọ̀ yẹn kọ́ ló fún o.
Nítorí ẹ̀ la ṣe máa need a máa need
HIV ọ̀wá o, wọ́n lè test bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn wà negative o. So ìtura mo ti ní woman tó sọ̀rọ̀ sí pé kẹwàá careful, kí woman náà careful. Woman yẹn lè jẹ́ pé kẹ́mi ló trigger out of her system. Kó mọ̀ mà kó rò pé bá pé bọ̀bọ̀ yẹn ló bá oṣù kẹ́kẹ́ bọ̀bọ̀ yẹn ló lẹ̀ fún ló kẹ́kẹ́ bọ̀bọ̀ yẹn ló fún un. Ó lè jẹ́ pé bọ̀bọ̀ yẹn lè wà negative, kó má jẹ́ pé bọ̀bọ̀ yẹn rárá bọ̀ tó lẹ́ pé another sickness ló come out or ló trigger. Anything can happen, anything lè wà coincidence. So kára very very careful in this issue.
Okay, sir.
So Ọlọ́pàá ni kó ṣe.
A máa involve ọlọ́pàá, yeah. A máa involve ọlọ́pàá ni.
Ọlọ́pàá ni kó ṣe.
A máa involve ọlọ́pàá. Hello.
Bẹ́ẹ̀ ni, mo ti ń pè yín padà. Mò ń gbọ́ báwọn èèyàn ṣe ń pè ló jẹ́ kí n pè yín padà. Kò sí nǹkan tó bàjẹ́ ní trying, accusing without a proof. Kò sí nǹkan tó bá nígbà tí wọ́n ti ṣe pé wọ́n publish ẹ̀ sínú paper.
Exactly. Ọmọ yẹn dẹ̀ lóun wà aṣọ kò ń ṣe ọmọdé, a máa involve ọlọ́pàá ni.
In trying. Bẹ́ẹ̀ ni, sister mi, ìgbésẹ̀ gidi, ẹ dẹ̀ máa save a lot of life with this. Tí èèyàn bá go through the right way, káwọn ọlọ́pàá mọ̀ nípa ẹ̀, ó ti tán. Wọn ò dẹ̀ ṣe kó fẹ́ embarrass ẹ̀ nígbà tó bá fẹ́ mu àfẹ́ anything. No, nothing like that. Kó kàn wá sí ọ̀ tó ń gbọ́ fún ara ẹ̀ tó lè máa mọ̀. Tó bá jẹ́ òun ni lóòótọ́, ó possible, ó lè máa mọ̀. Ọkùnrin òun kà nǹkan kún.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mà.
So ṣe get mi bó ṣe jẹ́ nìyẹn, sister mi. Ẹ jẹ́ kí fáwọn èèyàn láyè mo kàn pé pa.
Hello, hello. Àwọn call ní Saudi yìí, wọ́n máa ń fúnyàn ní problem ni. A máa ní láti involve ọlọ́pàá ni. Hello.
Hello, ma.
Yeah.
Àǹtí Yinka, ẹ jọ̀ọ́ mà. Ẹ sọ fún woman yẹn. Ipe kan sọ fún bọ̀bọ̀ yẹn. Ipe kan jẹ́ káwọn lọ fún HIV test. Bó bá ṣe ṣe nínú reaction ẹ̀, àwọn fúnra wọn máa mọ̀. And tó bá yẹ sọ pé kí ló dé, wọ́n sọ pé kò sí nǹkan kan, kí relationship yẹn kó lè continue náà ni pé.
No, tó bá kò lè sọ bẹ́ẹ̀ without police. Tí bọ̀bọ̀ yẹn bá lọ ní lóòótọ́, tó bá lọ sọrú ẹ̀, kò ní rí bọ̀bọ̀ yẹn mọ́.
Nǹkan tí mo ẹni sùúrù, àǹtí, nǹkan tí èmi sọ ni pé ẹ jẹ́ kọ́kọ́ sọ fún pé jẹ́ káwa méjèèjì jọ lọ. Àwọn ò ní sọ pé àwọn ní o, jẹ́ káwa méjèèjì jọ lọ ká lọ ṣe. Tó bá wá reduce, then kàn involve police.
Kò bí mo lọ ti fẹ́ involve police. Ìjọ tó bá lọ sọ́dọ̀ ẹ̀, tó bá ti sọ bẹ́ẹ̀, kò lè rí mọ́, kò mọlé ẹ̀ náà. So tó bá máa sọ nǹkan pọ̀ yẹn fún rárá, police máa wà involved ní from the beginning ni, kò tiẹ̀ lè fi ṣeré pẹ̀lú ẹ̀.
Á jẹ́ wípé kò ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ kẹ́ get, mo fẹ́ kẹ́ ká get fact. Tó bá yẹ pé bọ̀bọ̀ yẹn mọ̀ mọ̀ ọkùnrin, because tó bá yẹ pé lóòótọ́ bọ̀bọ̀ ara bọ̀bọ̀ yẹn lọ ti pọ̀, number one, á jẹ́ pé bọ̀bọ̀ yẹn kò ń ṣèyàn tó ń lóògùn nìyẹn. Kan tó bá yẹ jẹ́ pé èèyàn tó ń lóògùn, lady yẹn ò lè sáré contact ẹ̀ lára ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Bọ̀bọ́ yẹn gan lè máa mọ̀.
ẹ jẹ́ kó kọ́kọ́ sọ fún pé
Kò lè sọkọ́ sọ fún ó dàbí pé you are not getting it. Kò lè kọ́kọ́ sọ fún. Tó bá kọ́kọ́ sọ fún, kò tó bá yẹ pé kíní kò ní ó máa lọ.
Hello, Aunty Yinka.
Hello.
Hello ma, ẹ kálẹ́ mà.
Yes o.
Ẹ kú ètò.
Ẹ ṣé jàre. Adémúyìwá, you are right.
Woman tí wọ́n sọ̀rọ̀ yẹn sí. Ó ní mo ní kémi náà contribute lé lórí. Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí woman yẹn kán lọ pàdé ẹ̀ níbi tó ti máa ń pàdé. Kán make sure pé àwọn ọlọ́pàá ti wà involved. Ibi tán bá wọ̀ yẹn, kọ́lọ́pàá kan bọ́ọ̀sì wọn mọ́nú ilé. Kán dẹ̀ máa mú lọ.
My concern ni wípé
So kò sẹ́ni ẹ̀kan tó máa.
Báwo la ṣe fẹ́ Anyway, I will talk to àmọ́ bá ṣe máa ráwọn ọlọ́pàá.
Ma? Ah, ẹ máa mọ ibi tẹ́ni yẹn náà wà, ó máa lọ report to station ní pé tó ń ṣẹlẹ̀ lélẹ̀. So far tó bá ti report, àwọn ọlọ́pàá ní láti tẹ̀lé lọ, because máa yẹn máa spread ẹ̀ káàkiri ni. Àwọn family ẹ̀ gan sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa wà infected. So bóyá máa yẹn ò mọ̀, torí kíní yẹn sìn kí symptoms yẹn tó jáde lára, according to science, wọ́n yẹ kó wá 2 to 4 weeks ló fi máa ń jẹ jáde lára. Ẹ dẹ̀ mọ̀ pé ara obìnrin ni, ara wọn, ara obìnrin open, so ó ṣeé ṣe kó má jẹ jáde lára ọkùnrin, kọkùnrin ó má ètè mọ̀. Ọkùnrin ò kí ń lọ sítù bí àwọn obìnrin, so máa yẹn lè mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wà lára òun, torí tó bá mọ̀ ni ó yẹ kó ti sá fóbìnrin yẹn pé òun tó ti pín bíbá yìí nìyẹn, jẹ́ kó òun tó lọ síbòmí, kó òun tó lọ pín bẹ́ẹ̀. Sòfà tó fi lé ń pe woman yẹn, definitely Kò, ọkùnrin ò mọ nǹkan kan nìyẹn, ó lè má mọ̀.
Ó lè má mọ̀.
So pẹ̀lú tóbìnrin yẹn ṣe, wọ́n ti ṣe the needful things nítorí ẹ̀kan ṣe náà ti ṣe yẹn. HIV sì wà okay, ó ṣe correct kó tó di AIDS. So kán lọ pàdé níbi tá bá ti máa ń pàdé, káwọn ọlọ́pàá ó dẹ̀ wá bọ́ọ̀sì wọn mọ́nú ilé.
Ẹ ṣé gan. Ní tá a máa ṣe nìyẹn. Mo tún fẹ́ padà béèrè lọ́wọ́ lady yìí. Hello, hello.
Hello.
Ó sure pé tó bá involve police, pé ó wà 100% sure pé ọ̀dọ̀
Yes.
With the car.
Bẹ́ẹ̀ni.
Ó wà 100%.
Bẹ́ẹ̀ni.
Ó wà 100% sure.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni, mo ti sọ fún yẹn lẹ̀, bẹ́ẹ̀ni.
Ah. Now, ìgbà wo ni o ní máa pé ẹ máa tún sọ pé ẹ fẹ́ ríra?
Okay.
Anyway, máa bẹ̀ sọ̀rọ̀ after this show, àmọ́ bá ṣe máa go about it. But ṣé wọ́n ti ń lògùn ṣá?
Bẹ́ẹ̀ni, mo ti ń lò.
O kò dẹ́ ṣe pé bóyá kinní yẹn ti wà lára ẹ tẹ́lẹ̀, bóyá ó kàn ṣẹ̀ wà triggered or something ni?
Rárá o, rárá, sí kan tó ń ṣe mí.
100% o mọ̀ pọ́kùnrin yẹn ló fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Okay. Anyway, màá pè ẹ́ after the show, àmọ́ bá ṣe fẹ́ ṣe. My own is that I don't want that man kó máa pín káàkiri.
Ẹ kọ́ rẹ̀.
Yes sir. Mi fẹ́ kí màá yẹn máa pín kiri ní tèmi.
Ẹ kọ́ rẹ̀. Ẹ sọ fún àǹtí yẹn kó tó lọ ṣe test níbòmíì, kó ní result ní different hospital mẹ́ta.
Ó ti ṣe test ó ti ṣe test lọ́nà méjì.
Kó lè wà sure nǹkan tó ń sọ.
Ó ti ṣe test lọ́nà méjì. Káwọn èèyàn tó wá jáde bá yẹ kẹ́ mọ̀ pé wọ́n ti ṣe test lọ́nà méjì.
Okay.
Ó ti ṣe test lọ́nà méjì. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúfe Nàìjíríà, ògúfe àbí frozen food àbí ẹran beef, chicken, pọ̀nmọ́, iṣan ẹran, ẹ pè Debo Food sórí +447466235768. Debo Food. Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́, ìyá mi.
Yes ma. Ẹ béèrè lọ́wọ́ woman yẹn pé ọjọ́ wo ni wọ́n ṣe test last.
Okay.
Yes, before this test, when was the last test you did? How many months ago?
Ẹ bọ̀, kò lè déédéé lọ ṣe HIV test náà tí ò bá sick.
Wọ́n máa ń ṣe as routine test nígbà míì.
Ní Nàìjíríà?
Yes. Ní routine, at least ẹlòmíì is expected of you to do it every 6 months.
Àwọn òun ṣe ń bìbà yìí o, mi tí òun ti ẹ̀ pè mí fún rí.
Wọ́n máa ń ṣe ní Nàìjíríà dáadáa and it's even free.
Okay.
Ẹ bèrè lọ́wọ́ woman yẹn because she is very sure, so it means maybe she has done it before.
Tó bá yẹ pé kò ṣe rí nǹkan?
Tó bá yẹ pé kò ṣe rí, kò sí probability pé máa yẹn ló fún wọn. Is 50-50 now. Ó lè jẹ́ pé máa yẹn ó lè ti wà lára wọn, kó jẹ́ wípé because wọ́n sọ pé signs táwọn rí is discharge, anything ló lè cause discharge now.
Ẹ gbà tó rí discharge ló lọ ṣe test náà. Ó dẹ̀ lóun ní pain, lòun lọ ṣe test, ló wá confirm pé òun ti ní HIV, pé bọ̀bọ́ yẹn dẹ̀ lòun bá sùn.
So we are still saying.
Anyway, àmọ́ bá ṣe máa go about it. Ẹ má gbàgbé, tẹ bá fẹ́ ra frozen food àbí tẹ bá fẹ́ ra ògúfe Nàìjíríà, ẹ pè Debo Food sórí +44 7466235768, +44 7466235768. Fún ẹni tó sọ, Yomi Adédèjì, yeah, I believe wọ́n lè ship sí anywhere téèyàn bá wà, yàtọ̀ sí Nàìjíríà tó ti ń ta gọ̀gọ̀. Anywhere wọ́n lè ship lọ síbẹ̀. Wọ́n ló máa sanwó tó máa fi ship ẹ̀ sí ẹ o. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹni bí mo ṣe mọ́rùn dání, ọrùn yẹn ń dùn mí seriously. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó ilẹ̀, màá get back sí yín. Ẹ ṣáà send orúkọ yín kó fi kọ receipt yín. Ìkan wà tẹ́ pé 600, you buy one, you get one and a half. You buy two, you get two and a half. You buy four, four, you get five plots, 600,000 per plot. Àti Ẹ̀pẹ́ 1.7, Mọ̀wé 1.5 or 1.2. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ. Shabarikolo.com is a dating website. Irú any type of relationship you want, you can get it on shabarikolo.com. And for those of you tó ní picture mi lórí page ẹ or my name, please, I beg you, 20 ọdún lẹ́ni, right manager ó máa detect ẹ. Tó bá dẹ̀ bring it down, èmi kọ́ ni mo ṣe. It's better to play safe láti yọ picture mi kúrò lórí platform ẹ. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ kálẹ́, ó dàárọ̀.